A ti sọ̀rọ̀ tó pọ̀ ní part one. Fún ọba ike part one, part two yìí ló bẹ̀rẹ̀ sí ní wò lọ́wọ́ part one, wà á rí pé ọ̀rọ̀ ti pọ̀ tí a ti yanjú nípa ohun tó fa sábàbí gbogbo ariwo tí wọ́n pa lórí pé deportation kò ṣe deportation. Kò dàrú ń sìn pé wọn deport Ọ̀kanlọ́mọ. Amẹ́ríkà ni mo wà, inú ilé mi mo wà lamẹ́ríkà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Today is on the 29th of August 2025. Right now in America is 6:28 la wà lọ́wọ́lọ́wọ́ báyìí, so that kò dàrú pé lé mo wà now. Mo wá ti sọ̀rọ̀ tó pọ̀, mo dẹ̀ sọ̀rọ̀ lórí gbogbo àwọn tó ń ṣe aburú pé oníkálukú ò ní lọ láì ní fojú ba òfin, àtàwọn tó wà Nàìjíríà, àtàwọn tó wà lamẹ́ríkà, ibikíbi tó ní kálukú bá wà. Kódà ọmọbìnrin kan náà wà lamẹ́ríkà, ọmọbìnrin kan náà wà lamẹ́ríkà tí mo máa ní ìdí àdírẹ́sì ẹ̀. Wọ́n ń pè ní Olórí. Olórí náà pọ̀ ọmọbìnrin yẹn, ó wà lamẹ́ríkà ń bí báyìí, inú àwọn strong member Save Your Soul ni. So mo dẹ̀ rí i pé Olórí yìí, òun àti Saheed ni wọ́n jọ collabo láti gbé àwọn nǹkan kan jáde nípa personal life mi. Mo dẹ̀ ti rí ẹ̀rí tó dájú pé ID card ẹ̀yìn passport mi wà lọ́wọ́ Olórí, so that n tó fi lè mú passport mi wà lọ́wọ́ Olórí, ó máa lọ ṣàlàyé fún ìjọba Amẹ́ríkà bí passport mi ṣe dé ọwọ́ ẹ̀. So that pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, gbogbo wọn tó wà lamẹ́ríkà tí ẹ pé ọ̀rọ̀ tí ó kàn wọ́n ni wọ́n wá ganu sí, àjọ máa lọ ná ọ̀rọ̀ owó. Ẹ má worry, ìjọba Amẹ́ríkà bá wa dá sí gbogbo ẹ̀. Ṣé wàá rọ́mọ obìnrin èyí tí a finú tán tó dalẹ̀ wa, tó torí ìwé Amẹ́ríkà tó gbàgbé gbogbo ohun tó rí lára mi, tó gbàgbé gbogbo àǹfààní tí mo ṣe fún un, ṣùgbọ́n tóun lérò pé ìwé Amẹ́ríkà yẹn o, ó ju gbogbo nǹkan lọ láyé. Mo wá fẹ́ jẹ́ kó mọ̀ wípé Ọlọ́run ló ń fúnyàn ní ìwé, Ọlọ́run dẹ̀ ló ń gbà lọ́wọ́ yàn, ṣùgbọ́n Ọlọ́run tó fún mi kò ní gbà lọ́wọ́ mi mọ́ láyé àtayá ọmọlẹ̀kìyàmọ́tì. Ṣùgbọ́n aburú tó ṣe fún mi, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ìjọba ti ń bá wa dá sí Nàìjíríà. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a dẹ̀ máa continue láti máa ṣe àwọn case yẹn lọ. Ṣé wá rí àwọn tí wọ́n lọ fi orúkọ mi sínú pẹ̀tí ẹ̀yìn nínú watch list lọ́nà tí ò bófin mu, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹjọ́ náà máa dìde lórí ti àwọn náà ń sìn. Mo wá nídìí ìrànlọ́wọ́ gbogbo àwọn mùsùlùmí lápapọ̀ láti kún mi lọ́wọ́ lórí ogun yìí. Ẹ jọ̀ọ́, nítorí tọ́ Ọlọ́run, mọ̀ kí njọ́ tèmi náà ti ń bá ayé mi bọ̀ lórí gbogbo ohun tí à ń ṣe yìí, mi kì í béèrè owó lọ́wọ́ anybody o, mi ń béèrè owó o. Ṣùgbọ́n mo dúpẹ́ pé àwọn olólùfẹ́ kan wà, láì tí ì béèrè, wàláì wọ́n ti ń ṣe, láì tí ì béèrè wọ́n ti ń ṣe. Mo ti ráwọn tó ti send owó sí mi wípé àwọn bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwọn náà ready àti support. So that lábẹ́ bẹ́ẹ̀, mo dẹ̀ ń fàsìkò yìí appreciate gbogbo àwọn tí wọ́n pè mí, tí wọ́n wà concern lórí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, tó yá sí pé ẹ̀mí wọn ò balẹ̀ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi ò fẹ́ dárúkọ, àwọn èèyàn pọ̀ tí wọ́n pè mí. Ẹlòmíì máa pè mí, mo máa sunkún. Ẹlòmíì máa pè mí, ẹlòmíì á send message, ẹlòmíì gan àti bá sọ̀rọ̀ gan àti mo kàn decide pé mi fẹ́ ṣe fídíò ni. Mi fẹ́ ṣe fídíò torí pé mo fẹ́ kí gbogbo wọn da tọwọ́ wọn lẹ̀ pátápátá, so that a lè mú àwọn aláburú. Ṣe mọ̀ pé tí mo bá sáré ṣe fídíò, ọmọ ìyá méjì tó réwèlè tẹ́ pé àwọn méjèèjì padà jáde, tán padà rí ewele, tán tún fi bàbá wọn jẹ́rìí ọ̀rọ̀ burúkú tí wọ́n mọ condition tí bàbá wọn wà nínú sáré, bóyá bàbá wọn ń jẹ kòbókò lọ́wọ́ báyìí, wọn mọ̀ o. Wọ́n tún wá fi bàbá wọn jẹ́rìí ọ̀rọ̀ burúkú. Ṣe pé ká ní mo sáré jáde ni, wọn ò ní sọ ohun tí wọ́n sọ yẹn. Ṣùgbọ́n nísìn, gbogbo ayé ti mọ̀ pé aláburú ni wọ́n. Wọ́n kàn ń parọ́, wọ́n ń tún ayé ni lórí pé kí wọ́n lè máa tu ayé jẹ. Àmọ́ bí tọ́rọ̀ dé dúró báyìí, òun máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kódà a tún máa fún àwọn péèjì kan lówó kan bá wa dúpẹ́, bíi péèjì àfáàwà Abdulgafar aní ìkàyé. Àfáà náà gbìyànjú, ó dúró, wàláì ó dúró. Àwọn pages tó dúró, mo dúpẹ́ lọ́wọ́ àwọn pages tó dúró. Kájú ẹ̀ bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àsàádà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn péjì tó dúró, mo dúpẹ́ lọ́wọ́ yín. Legacy, Legacy one on one, ah, Legacy, Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Akó àdúró tì, akó àdúró tì, ọ̀tá ò ní rẹ́rìn wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ dúró, gbogbo ẹ̀yin lovers tẹ́ dúró. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn brother mi tẹ́ pé gbogbo bí mo ṣe rìnrìn àjò mi, mi ò sọ fẹ́ anybody, mi ò dẹ́ bẹ́ anybody dámọ̀ràn yàtọ̀ sí àwọn márùn, àwa márùn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àsàádà náà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bọ̀dá rẹ̀ mú àbí kí ló kọ péjì bọ̀bọ̀ yìí náà, àrẹ̀ mú tó ní òun máa ń talẹ̀ báyìí. Mo gbàgbé orúkọ bọ̀bọ̀ yẹn, ẹ bá wọn tó gbẹ bá mi sọ. Alimot, mo dúpẹ́ lọ́wọ́ wọ́n náà. Alimot, Alimot ń sunkún lórí fóònù ni.
Àlímọ́ sun, Àlímọ́ tún lọ pé lọ́ọ̀yà mi pé, "Lọ́ọ̀yà, ẹjọ́, kí ló ṣẹlẹ̀ tọkàn lọ́mọ?" Lọ́ọ̀yà mi ní kò fọkàn balẹ̀, kò sí nǹkan kan. So that àwọn bọ́dà mi tó mọ gbogbo ìrìn àjò mi, àjù márùn lọ, àwọn márùn kẹ̀kẹ́ hẹ́n as the talk show. Mo dúpẹ́ lọ́wọ́ tiẹ̀ náà, thank you very much. Àwọn márùn kẹ̀kẹ́ rè, èèyàn kan wà ní Nàìjíríà, èmi wà lamẹ́ríkà, Legacy wà ní France, bọ́dà mi kan wà ní UK, bọ́dà mi kan wà ní Dublin. Àwọn márààrún yẹn nìkan ló yá sí pé gbogbo bí ìrìn àjò mi ṣe lọ, àwọn márààrún yẹn nìkan ló mọ̀ ń pa ẹ̀. So that gbogbo bí mo ṣe ìrìn àjò mi, a kò máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ báyìí lórí conference call ni. Àwọn tó wá ń sunkún pé ìyà ń jẹ́ ọ̀kan lọ́mọ, kíní kan ṣe ọ̀kan lọ́mọ, ẹ̀ máa wá rí gbogbo síá tí mo ṣe Nàìjíríà, ẹ̀ máa máa rí láti ní ìlọ lórí péèjì mi. Àwọn program tí mo ṣe, kódà inú program tí mo ṣe Nàìjíríà, mo lọ visit ẹ̀mí àgbà MRQK. Mo lọ visit MRQK, mo dẹ̀ ṣe program pẹ̀lú MRQK. Màá padà post ẹ̀ tí gbogbo ayé máa rí. So alhamdulillahi, àlàáfíà ni mo wà o ní Nàìjíríà. Kódà a tún kó mọ́tò lọ sí Nàìjíríà pẹ̀lú ògbólọ́wọ́. Bá fẹ́ ra mọ́tò, mọ́tò wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo ṣe ẹ̀kọ́ dé Nàìjíríà. Láwọn mọ́tò gidi ni o tó wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yìn ẹ̀dá ìgbà yẹn polówó ọjà. Ẹ̀dá kúngbọ́n tí wọ́n máa pè wọlé, a máa fà ká nọ́mbà lẹ̀, a máa ní ìdìrànlọ́wọ́ lógbó ohun tí a ṣe ìkẹ̀dẹ̀ bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ tó bá lè sanwó ẹjọ́, wàá ṣàlè sanwó ọpẹ́, wàá mú kọ́nu méjèèjì. Ẹjẹ́ sáré polówó ọjà wa, bísímìláì.
Yeah, live and direct from America to Nigeria. Eléyìí ni àwọn mọ́tò tí a kó wá láti Amẹ́ríkà tó ti wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí nílé iṣẹ́ Ọ̀kanlọ́mọ Al-Izzat Motors. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, gbogbo àwọn mọ́tò yìí wọ́n wà ní ìlú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Ìbàdàn. Àwọn mọ́tò tá a nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ òun la fi ń wọ̀nyí. Lexus wà nílẹ̀, Venza wà nílẹ̀, àwọn Toyota wà nílẹ̀, Camry wà nílẹ̀. Lexus mo fẹ́ fi wọ̀nyí, eléyìí náà wà available, ó ṣẹ̀ṣẹ̀ dé ní. Eléyìí náà wà available, ẹ̀rí ó wà available, ó dẹ̀ gbẹ gan. Wọ́n bàbá ń gbé kiri Nàìjíríà nínú àwọn tó ń bá wa mójútó mọ́tò wa náà ni àwọn tó mójútó mọ́tò wa lélẹ́yìí. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ bá ti pé Ọ̀kan lọ́mọ, àákọ́ńtẹ́ẹ̀tì yín mọ́, àáfún yín ní nọ́mbà ẹ̀. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àwọn mọ́tò tẹ bá rà lọ́wọ́ wa, mọ́tò máa fi lọ́kàn balẹ̀ ni. Wọ́n ní pé bóyá customer dá yín dúró, gbogbo pépà ẹ̀ ló pé péré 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 péré, pépà ẹ̀ ló pé péré péré. Sọ̀dọ̀ ìwé Lexus mo fi ń wọ̀nyí, ọkọ̀ tó gara tán ni o. Àwọn mọ́tò dẹ̀ pọ̀, ṣì wà nínú ilé o, àwọn mọ́tò ṣì wà nínú ilé, máa fi àwọn tinú ilé náà wọ̀nyí. A kàn fi ilé ìpolówó kíákíá káwọn èèyàn lè mọ̀ wípé a ti kó àwọn ọjà wa dé Nàìjíríà nílùú Ìbàdàn báyìí. Gbogbo wa la máa rọ́pò ayọ̀, gbogbo tá a bá dé rà náà kò ní já mọ́, gbogbo wa la máa ṣe oríire, gbogbo máa sàlá.
Tọ́ ẹ dákun, ẹ bá wa rajà o. Àwọn mọ́tò tá a nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà nìyẹn. Tọ́ nínú àwọn tí ó tọ́ ká dárúkọ wọn, ká dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ wọn, bàbá kí ó gba gold, bàbá náà jẹ́ fún mi. Bàbá dúró tán gbogbo ní àjò mi náà. Bàbá díẹ̀ ni wọ́n mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n bàbá dúró tán, bàbá dúró tán. Adẹ́dọ̀ bàbá kí ó gba gold náà, kódà ṣàdúrà. Bàbá kí ó gba gold ṣe àdúrà fún Mọ́líkà, wọ́n ṣe àdúrà fún Mọ́líkà. A máa padà post yẹn náà. Ṣé wá rí ẹnìkan wà tí mo fẹ́ gbogbo ayé bá mi ṣàdúrà fún, òun ni Kàkàkí. Kàkàkí, ah, Kàkàkí, ọ̀rọ̀ ẹ̀ ò ní dàrú láyé àti láyé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Táyé bá ń jáyé, tígbà bá ń jẹ́ ìgbà, Kàkàkí ò ní mọ̀ nira, Kàkàkí ò ní mọ̀ nira. Bákan náà, iléeṣẹ́ Infinity Jeddah, a dúpẹ́ lọ́wọ́ àwọn náà, a dúpẹ́ lọ́wọ́ àwọn náà. Mo wà lórí program, mo wà lórí program, mo wà lórí program. Ṣé wọ́n sọ̀rọ̀ lórí program ni? Mo wà lórí, so that ẹ dákun, iléeṣẹ́ Infinity Jeddah náà, dúpẹ́ lọ́wọ́ àwọn náà. Àwọn náà ń gbé Pasuma bọ̀ ní àìpẹ́ yìí. Tọ́ ẹni bá ní nǹkan tó fẹ́ ṣe láti fi ràn wá lọ́wọ́, ẹ jẹ́ n pa account number, ẹ má bá mi kọ sílẹ̀: 1025343706. Lẹ́ẹ̀kan sí, account number tí ẹ máa fi ràn wá lọ́wọ́ lórí gbogbo ogun tá a fẹ́ já ìwà láyọ̀. Oníkálùkù wọn ló máa gba lẹ́tà o pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Account number 10, ẹ máa bá wa kọ sílẹ̀, 1025343709. Orúkọ tó wà lórí àkáǹtì yẹn, Malikat Kòfowórọlá Alimi. Account number ọmọ mi ni mo fẹ́ fi gbà wàhálà tiẹ̀ nìyẹn. Account number ọmọ mi nìyẹn, so that Nàìjíríà tó lọ yìí, òun náà ti ní àkáǹtì, owó dẹ̀ ti wà ń bẹ̀. Sọ̀rọ̀ wọ́n náà tó bá fi dá sí, bá wa dá sí owó ọpẹ́. GTB Bank, GTB Bank, ẹ ṣé gan. GTB Bank, ẹ bá wa kọ sílẹ̀ pé GT, ẹ bá wa type ẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹ bá wa type ẹ̀, 1025343706, GTB Bank, GTB Bank. Ẹ̀hún ní àkáǹtì Malikat Kòfowórọlá Alimi, òun ní GTB Bank. Òun ni ẹ̀yàn kan tó bá no Malika, bóyá máa kọ Malika yẹn kọ́ nìyẹn o. Malika yẹn bóyá máa kọ́ leléyìí o. Kí ló dé tí mi wà rí type ń báyìí? Malikat yẹn bóyá máa kọ́kọ́ nìyẹn o. M A double M A L W E ní o. M A L W E K A T. Mal hẹ́n adàfún ìjà nǹkan tó bá mi kọ́ dáadáa, wọ́n ti kọ́ dáadáa. Malikat, yes, bẹ́yìn ṣe kọ́ yẹn kọ́ o. Malikat yẹn double E ní o. GTB Bank, GTB Bank. Ẹ dákun, gbogbo ń tẹ́ bá fi ràn wá lọ́wọ́ lórí case àtowó ọpẹ́ tẹ́ bá ná fún wa, ọmọ yín náà ní rí wàhálà, ẹ ní rí dààmú. Ẹ dákun, ẹ bá mi tún type kí n lè tag ẹ. Malikat tẹ́lẹ̀ ìkọ́kọ́ o, ẹ bá wa tún kọ́. Tó ẹ bá fẹ́ pè wọlé ńsìn, ẹ pè wọlé sórí +1 347 465 6509. Kí lẹ́yìn náà rí sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ẹ̀kọ́ wo lẹ kọ́ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ẹ̀kọ́ wo lẹ́yìn náà kọ́ lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Malikat yẹn kọ́ o, Mr Gbọ́lá, Mr Gbọ́lá, bọ́yìn máa kọ́ Malikat yẹn kọ́ o. Yes, bọ́yìn máa kọ́ Malikat yẹn kọ́. M A M, ẹ jẹ́ ti máa rí, bọ́yìn ti máa rí bẹ́ẹ̀. Tẹ́ bá rí kọ́ account number yẹn sí GTB Bank, wọ́n máa gbé wá, wọ́n máa gbé wá pẹ̀lú ògùn lọ́dọ̀ Ọlọ́run, máa gbé wá. Account number yẹn lẹ́ẹ̀kan sí, 1025343706, 1025343706. No case allergy adàfin, no case ló kọ orúkọ yẹn, ló kọ dáadáa bẹ́ẹ̀ yẹn. Tó ẹ bá pè wọlé, lè pè wọlé ńsìn. Ẹ jẹ́ ẹ bá pè wọlé, lè pè wọlé. Ẹ jẹ́ kọ́kọ́ pè sáà jàmí wọn ti pè mí láti ẹ̀kan. Ẹ bá wa pè wọlé, lè pè wọlé báyìí ńsìn, kí àwa náà kí àjọ fọ̀rọ̀ jomi tó rọ ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Ẹ̀kọ́ wo lájọ kọ́ ń bẹ̀? Ẹ dákun, ẹ̀kọ́ wo lájọ kọ́ nú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí? Ẹni tó pè mí lẹ́ẹ̀kan, ẹ lè pè mí padà ńsìn. Ẹ pè mí padà. Ẹ pè mí padà. Tọ́ mo ti ń pè sáà ẹ gbé kọ́ ọ ní pè. Sàlámù aleykum àwọn tó lára bára káàtó làbákà de Christ. Naam.
Alhamdulilayi, alhamdulilayi.
Alhamdulilayi rabbil alamin.
Àdúgbò fọlọ́run. Àwọn ọmọ bó ṣe ń lọ ná orí àwọn yẹn ló kúrò.
Ẹ ó yẹ, mo gbé yín débẹ̀ yín náà, ó yé yín dáadáa, ó yé yín tán, ó yé yín tán, ó yé yín tán.
Mo sọ̀rọ̀ fún yín rí. Ẹ bá gbà pé ẹ má ti jẹ́ ọ̀tá yàn. Ọ̀tá yàn ni forever.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tá mi ṣe mistake. N tó wà lẹ́yìn ẹ̀ ló ṣe. Tó bá wọ pé à ó lè tún ṣe fún ọ̀tá mi ṣàtúnṣe. Ìkọ́ tó bí ní ìtùbà tó ń ṣe yẹn, òun ṣe mistake, àwòrán aburú yẹn ṣe kanlẹ̀. So ó máa repeat aburú yẹn repeatedly ni. Ọ̀ǹtì tó bá tún já sí pé yes, òun dúpẹ́ fọlọ́run tó ń fẹ́ kó ló padà ṣẹlẹ̀. Ìtọ́jú náà ta nìyẹn.
La ilaha illallah.
Nígbà sọ̀rọ̀ ọ̀gbẹ́ni burúkú yẹn, mo sọ pé ní à ó ṣe lórí fún ẹ má ṣe àfihàn lẹ́ẹ̀kan ìka ní wọ́n ń ṣeré ìka ń ṣoore, mistake náà ṣe. Máa kọrin kan mo ti Akínbọ̀dé ló kọrin yẹn. Akínbọ̀dé ní òpùrọ́ tó ṣe kéje bá jòkó o, òun ló gbòpò kẹ́yìn kòró ń wí, òun ló gbòpò kẹ́yìn kòró ń mú. Òpùrọ́ ẹlẹ́nu méjì bí ọ̀bẹ, òpùrọ́ jòkó lẹ́nu bá ronú. Bí mi ò bá làbúrò nínú àwa, èmi náà lọ́mọ ìyá àtàjọ jẹ́ ẹgbẹ́. Ọmọ ìyá mi ló nífẹ̀ẹ́ nú, ọmọ ìyá mi ló nífẹ̀ẹ́ nú. Bọ́lọ̀ ń ṣe làánà ẹni tí purọ́, Ọlọ́run làánà onífẹ̀ẹ́ nú.
Òpùrọ́ onífẹ̀ẹ́ náà àwọn méjì o, wọn ò lọ́kàn mìíràn àbí iṣẹ́ ibi. Tó bá yẹn tó ń parọ́ láyé, wàláhì, wọn ò lè ṣe kó tó dáa mọ́ láyé.
Wàláhì.
Iṣẹ́ ibi, gbogbo ọkàn iṣẹ́ ibi ni.
Wàláhì.
Tó bí fúnlẹ̀ ẹ ṣe lọ ọmọ kan ń kọ́ ẹ̀ pé máa wọ́n dìdìrín, máa wọ́n dìdìrín bọ̀. Alhamdulillahi, ó tó wọ́n gbẹ ti rí ní ìsìn pé.
Irọ́ ti fọ́ orí wọn pé máa ń parọ́ fi ba tìyàn jẹ́ nìyẹn.
Ṣe ẹ̀wọ̀n lérí ibú ẹ̀gbọ́n àtàkùrọ̀ kan ló ń ṣe dìdìrín, èèyàn àyà méjì wà London.
Ọmọ ìyá méjì, ọmọ bàbá méjì, ọdẹ ń réwèlè.
Ọmọ bàbá méjì, ọmọ ìyá méjì.
Wọ́n tún wá fi bàbá wọn jẹ́rìí aburú. Ah ah, ẹ wo ìsáàsù, ó ga o.
Ni wọn, alhamdulillahi,
A máa gba call gan lẹ́ni o, a máa gba call gan. Sàlámù alẹ́kùn àwọn tó láwá káàtù. Sàlámù alẹ́kùn. Hello. Hey. Sàlámù alẹ́kùn. Ẹni bá ní WhatsApp Nàìjíríà nọ́mbà mi lọ́wọ́, ẹ̀yin náà lè pè wọlé lórí Nàìjíríà WhatsApp nọ́mbà mi. Wọ́n tó bá ní lọ́wọ́, ẹ lè pè wọlé lórí ẹ̀. Tó bá ní WhatsApp Nàìjíríà nọ́mbà mi lọ́wọ́. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀yin TikTok, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ lórí Facebook. N fẹ́ fi Nàìjíríà nọ́mbà yìí náà gba call.
Ẹ kú ètò sà.
Àwa nìyẹn.
A dúpẹ́ lọ́wọ́ abáyín, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí inú tí wàá ṣe ń bàjẹ́ gan. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀bọ yìí kàkà kí ànábì tó fi wá lọ́kàn balẹ̀.
Ọlọ́run ní bá gbogbo àánú jẹ́.
Saheed Shittu yẹn. Wọ́n mọ̀ lọ́rin gidi làwa àwa, ẹ̀yin lẹ bá wa gba ọ̀rọ̀ burúkú lẹ́nu rẹ̀. Ẹ bá gba bàbá wa rẹ̀ torí tí ò bá sọ láyé Ọlọ́run ló mọ̀ tí ò bá mọ fẹnu rẹ̀ sọ.
Ọlọ́run ni.
Nígbà bàbá tí wàá káṣá àti sì ń dolówó, gbogbo àwọn gbogbo owó tán ní owó ìbànújẹ́, gbogbo owó tó wá fi gbogbo nǹkan tó wá fowó òun ṣe kò ní dalẹ̀ fún lágbára Ọlọ́run.
Ọlọ́run. Òun náà ti mọ̀ bẹ́ẹ̀, ó mọ̀ pé èpè tí mo ṣẹ́ fóun yẹn máa padà jà òun, ó máa padà jà òun.
Lágbára Ọlọ́run, gbogbo aburú tó àtàrà alẹ́ tí ń ro aburú ròyìn ni àtàrà àtà tí ń ro aburú ròyìn, gbogbo Ọlọ́run mọ́ bá má burú bá wọn.
Allahumma àmín, Allahumma àmín.
Ọlọ́run wọlá láì la, Ọlọ́run wọlá kàbá, Ọlọ́run wọlá alẹ́ alímì lágbára Ọlọ́run.
Allahumma àmín. Ẹ ṣé pọ̀. Ẹ dákun, ẹ̀yin náà ẹ bá wa dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. A fẹ́ ṣe give away fáwọn èèyàn láti fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tó dẹ̀ involve lórí aburú kankan, gbogbo náà máa jìyà, náà máa lọ ilé ẹjọ́, àti tó wà lamẹ́ríkà àti tó wà Nàìjíríà. Account number àti account number síbẹ̀ wọ account number yẹn, account number wà ń bẹ̀, 102534370606, account number nìyẹn. Salamu alaikum warahmatullahi wabarakatuh. GTB Bank, GTB Bank, Malika Kòfowórọlá Alimi. Salamu alaikum.
Wa alaikum salam tó láì káwa ọ̀gá tó kó owó.
Báwo ni wàyí, ṣe dáadáa ni?
Bàbá.
Alhamdulillah.
Last one Sunday.
Alhamdulillah, alhamdulillah.
Balẹ̀ ni.
Alhamdulillah.
Last one Sunday, ọpẹ́ ní fọlọ́.
Alhamdulillah.
Lágbára lọ́lọ́, gbogbo àwọn ọ̀tá yín, igbó ni wọ́n kù sí lágbára lọ́lọ́.
Allahumma amin.
Nǹkan rí lágbára Ọlọ́run.
Allahumma amin.
Alhamdulillah, ọpẹ́ ní fọlọ́, adúpẹ́ o, àmọ́ lóore.
Alhamdulillah.
Àmọ́ lóore o. Ọlọ́wọ́ bá wa sí dáadáa fún yín lágbára lọ́lọ́.
Alhamdulillah, Allahumma amin.
Ọ̀tá lójú tí ojú òní tí yín lágbára lọ́lọ́ ẹ̀mí à.
Allahumma amin. Allahumma amin.
Last one standing.
Kò ní bàjẹ́, alhamdulillah, alhamdulillah, alhamdulillah.
Later, sir.
Ok, salamu alaikum. Call ń já, call ní o. Ẹni bá mọ Nàìjíríà nọ́mbà mi, +234 +234 08033766375. Wa alaikum salam. Ẹ jọ̀ọ́, hold on. WhatsApp Nàìjíríà nọ́mbà mi, wọ́n tó bá mọ̀, +234 0 +234 0833766375. Ẹ lè pè sórí yẹn náà. Now, salamu alaikum warahmatullahi wabarakatuh. Àní ìkàyé, ẹ pè wọlé. Wa alaikum salam, mo ń gbọ́ yín. Ah, à ń gbọ́ yín. Ah, ẹ̀yin ò tún sọ̀rọ̀, call já call ni o. Salamu alaikum.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ajé ọ̀gọ́rọ̀ wọn.
Tọ́, alhamdulilayi.
Ọlọ́run ní fi yín lẹ̀.
Allahumma àmín.
Ẹ dẹ́rù bà wá gan, ọmọ wa ṣe ń bù báyìí.
Ẹ má worry, ẹ jẹ́ ó dàn. Ẹ má worry, Ọlọ́run ni mo kàn mọ́mọ́ ṣe bẹ́ẹ̀ fún wọn kọ́ lè mọ̀ wípé àwọn ò lè control mi, mi máa control wọn. Ẹ jẹ́ ó dàn, ẹ ó dàn.
Lè ṣe kí n má pọ̀ lóyún, wọn kàn ń tèmi lọ́tún lọ́sì ni. Ẹ̀rù wá ń bà mí.
Alhamdulillahi, àlàáfíà láwà, àlàáfíà láwà. Allahumma amin, Allahumma amin.
Kan ní ọwọ́ bàjẹ́ òní kan.
Allahumma amin, Allahumma amin. Wa salam. Salaam alaikum lórí MTN. Adélé ase, hold on, hold on, hold on. Naam, gbogbo ayé ń gbọ́ yín. Naam.
Ìmọ̀ dárúkọ mi, wọ́n mọ̀, Àfọlábí ló sọ̀rọ̀.
Tọ́.
Wọ́n mọ̀.
Hold on.
Ẹ kú ètò.
Ẹ wà wá nìyẹn.
Ah, alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi.
Alhamdulillah, rabbil alamin.
Mo ti send message sí ara wọn lèmi náà wà. Inú mi bàjẹ́ díẹ̀ bẹ́ẹ̀ later ìgbà tí mo gbọ́ second so Kàkàkí, mo padà gbà pé mi lè mú fò. Wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ti ń gbé yín borí lágbára tọ́lọ́ ẹ̀ ní máa padà ṣàbúrò.
Inshallah. Allahumma amin.
Lágbára tọ́lọ́ ìmọ̀ràn ọ̀tá kò ní ṣe lórí yín.
Allahumma amin.
Wàhíná júdà náà làwọn ghalibun.
Lahumul ghalibun.
Wàhíná júdà náà làwọn ghalibun.
Lahumul ghalibun.
Wàhíná júdà náà làwọn ghalibun.
Lahumul ghalibun.
La hawla wala quwwata al-azim.
Illa billahi
Ẹ máa rọ́wọ́ mi.
Ọ̀dà ẹ̀yin náà bá a ṣe sínú àkáǹtì ọmọ yín, inú àkáǹtì ọmọ yín ni kẹ́ ẹ ṣe sí o. Gbogbo ẹni tó bá fẹ́ owó sínú àkáǹtì ọmọ yẹn, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, yóò bá wọn jẹun ọmọ, owó dẹ̀ ní wọ́n lọ́wọ́ àwọn ọmọ tiẹ̀ náà.
Emir, wọn ní káta yé yanjú ẹ̀. Bọ́ọ̀lù náà bá ṣe máa fìyà jẹ wọn, káta yé yanjú
Ẹ̀ kàtà yín yanjú ẹ̀, bẹ́ẹ̀ ni. Ẹ ṣe gan. Ẹ fi owó sínú àkáǹtì ọmọ mi. Gbogbo ẹni tó bá fowó síbẹ̀, lágbọ́rọ̀ Ọlọ́run ò ní mọ sàárè ọmọ. Sàlámù alẹ́kùn, Adélìyàsù.
Ẹni Adébáyọ̀ kan lọmọ ọlọ́mọdé kan dípò.
Ẹ hold on, ẹ hold on.
Ṣáàkìrò.
Ẹ hold on.
Bàbá pẹ́.
Ẹ hold on.
Alhamdulilayi, alhamdulilayi, Alhamdulilayi.
Ẹ hold on. Alhamdulilayi. Adélìyàsù yìí, Adélìyàsù yìí, ó fẹ́ sunkún pa lórí fóònù pẹ̀lú mi. Ẹ hold on. Alhamdulilayi. Àmín. Àmín. Àmín.
Ṣé Ọlọ́run gbogbo àwọn tó bá wà lórí ìdílé kó bá ṣe náà ṣe náà kàn fún yín náà.
Bismillahir Rahmanir Rahim. Inna atina kalakausa wasali rabbika waniya inna shani'aka wal abtar. Ẹ̀rẹ̀ bàbá mi ṣàdúrà fún Kàkàkí náà o. Kàkàkí dúró. Kódà àwọn kan wà, ẹ wo, ẹ jẹ́ àìkàn fọ̀rọ̀ wọn lẹ̀. Mi fẹ́ sọ̀rọ̀ ẹlòmíì tí ó dúró. Gbogbo last man standing, Alimustekim, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà o. Gbogbo last man standing, Alimustekim, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà o. Gbogbo last man standing ló pè mí. Gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Appreciation tún máa wá lọ́tọ̀.
Masha Allah.
Ṣé rí ẹ̀míà, ṣé rí gbogbo nǹkan kan ni mo kàn máa ń wò pé wẹ́ bọ́lá ṣe dá yín, ọlọ́run ní fi yín lẹ̀. Ṣé rí nígbà kékeré yẹn ṣẹlẹ̀, ṣé rí gbogbo àwọn tó ń tẹ̀lé Ṣèkíyù àbáwọn tó jẹ́ gọ́líbù, mo kàn máa ń wò yí pé àwọn tí ò mọ nǹkan kan ló pọ̀ jù, àwọn tí ò mọ ẹni tí lọ́kàn jókòó tó yẹ kí wọ́n ń tata, wọ́n ń ta rodo, wọ́n ń ta gbogbo ẹ̀, wọ́n ń tẹran sí àwọn ni. Ṣé rí nǹkan kan máa ń ṣe, ó máa ń ṣe mí nílà káyọ̀ gẹ́gẹ́ bí ìgbà tí náà ṣe sọ nígbà tó máa sọ yìí pé wọ́n deport èèyàn l'Amẹ́ríkà, báwo ló ṣe máa ń deport èèyàn? Even kí àwọn aráàlú yìí kí wọ́n deny èèyàn wípé a deny ẹ̀ pátápátá o, a fún ẹ ní nǹkan tá a fẹ́ fún ẹ mọ́, wọ́n á kọ́kọ́ sọ pé àwọn fún ẹ ní 33 days, tó o bá lè petition pé.
Wà náà, èèyàn lè re-apply àbí kíyàn.
Ẹ máa bẹ́ẹ̀ ni, wọ́n máa ní kẹ́ ẹ re-apply àbí kí ẹ petition yìí pé ẹ accept. Ó dàbí ẹni pé kí wọ́n lọ ilé ẹjọ́, wọ́n dájọ́ fún yàn. Kọ́ wá sọ wípé òkè ẹjọ́ tẹ̀ báyìí ní ìfẹ́ ẹjọ́ báyìí o. Ṣé mọ̀ ìyẹn ẹ̀dẹ̀ ni ó tún lè take another 2 years kó tẹ̀ túmọ̀ wà l'Amẹ́ríkà tó ṣe wà yẹn. Ó sì wà ló ṣe é because o ti fi kéèkì ní wọlé nìyẹn. Náà ẹ tí wọn ló ṣe é nìkì tó bá tẹ̀ wá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tá à ń sọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ tá a mọ̀ pé kò ṣe ọkọ̀ tó bá ṣe kankan gan, ṣé wọ́n máa deport ìdààmú máa mú lọ sí ìlú tó kò ń ṣe pé wọ́n máa ọlọ́dẹ̀ ìdá irú ẹ̀ torí ẹ̀ mo ṣe ń wò yí pé báwo ló ṣe máa deport èèyàn láì jẹ́ pé bóyá wọ́n ń lọ sẹ́ni ìlú ẹ̀, wọ́n á kàn gbé èèyàn nílùú tá a wà nígbà àwọn tí àìsí mú gan wọn deport wọn immediately. Tó ibẹ̀ ni mo ti mọ̀ yí pé à kí ló lè ṣẹlẹ̀ ọlọ́mọ.
Ó ń pa fòó irọ́.
Pa fóònù rọ. Ṣé rí gbogbo ìpè tẹ́ wá ṣẹ́ ẹ̀yin àtòun ẹ tó bá ń parọ́, ìpè yẹn orí ẹ̀ ló máa lọ tọmọtọmọ.
Pẹ̀lú gọlọ́dọ̀ Ọlọ́run.
Tọmọtọmọ orí wọn náà máa lọ.
Pẹ̀lú gọlọ́dọ̀. Èló lẹ́yìn fẹ́ fi sínú àkáǹtì ọmọ yín?
Àrùn inshallah, ó yẹ kẹ́ mọ̀.
Mo trust yín, mo trust ẹ bá ń fi sínú àkáǹtì ọmọ yẹn pẹ̀lú gọlọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa.
Allahumma àmín. Ẹ ṣé gan. Lórí MTN, sàlámù àlékún. Lórí MTN, sàlámù àlékún. Heritage, ẹni sùúrù, Heritage, ẹni sùúrù.
Sàlámà lẹ́kùn lórí MTN.
Assalamu alaikum.
Wàlẹ́ ẹ sọ̀rọ̀ sókè, ẹ bá mi slow device ẹ fi ń gbọ́ mi yẹn.
Okay, assalamu alaikum.
Wàlẹ́kùn sàlámù, ayé ń gbọ́ yín, heritage, ní sùúrù.
Ah, èèyàn yín ni o láti Ṣakí, ogún ọ̀rọ̀ ke.
Ṣé dáadáa ni?
Láti Ṣakí.
Ẹ ra.
Hello, assalamu alaikum, Alhaji.
Wàlẹ́kùn sàlámù, à ń gbọ́ yín. Bákan náà, mò ń fàsìkò ìdúpẹ́ lọ bàbá ń Bàrígà, Àdìyó. Àdìyó dúró tán o, Àdìyó ṣèyàn o. Kódà mo tún padà bọ̀ ní ìṣílé Àdìyó. Ẹni sùúrù, mò ń padà bọ̀ ní ìṣílé Àdìyó, mò ń padà bọ̀ wá ṣe ìṣílé Àdìyó. Àdìyó, ẹ máa retí màálù mi, ilé ìyá wa ta fẹ́ ṣí. Ẹ máa retí màálù mi. Mò ń gbọ́ yín lọ. Ẹ wo device yẹn, mi ò gbádùn ìlà kan fi ń gbọ́ mi yẹn, ẹ ń disturb mi. Heritage, sàlámà lẹ́kùn. Tọ́ ọ̀gbọ́n yín gbọ́ yín. MTN yẹn, ní sùúrù, ẹ ní sùúrù.
Ṣẹ́rí ọmọ sífù yẹn kò ní láàyè lọ́wọ́. Èmi ò gbọ́ rí ẹni tó ní 10 years American card tó ti ń gbà lọ́wọ́ ẹ̀ rí. Èmi ò gbọ́ rí. Ó yẹ tí wàá lo òyìnbó 30 years, kò mọ̀ nǹkan tó ń sọ, ọ̀dẹ̀ arìnrìn ni.
Àní ihun tó tún gbé jáde gan, ẹ ní sùúrù, Heritage, ní sùúrù, ihun tó gbé jáde gan kò mọ̀ túmọ̀ ẹ̀.
Kò mọ̀ nǹkan tó ń sọ.
Because ihun tó gbé jáde gan, o ò rí deny bẹ́ẹ̀. Heritage, ní sùúrù, ihun tó gbé, record tó gbé jáde yẹn gan, record ẹni tó gbé jáde kò rí deny bẹ́ẹ̀, kò rí revoke bẹ́ẹ̀, kò rí ẹ̀yìn deport bẹ́ẹ̀. Ó dẹ̀ ń pariwo. Kódà nǹkan tó gbé jáde yẹn gan, record tó gbé jáde yẹn, record ẹni yẹn wà òkè.
Ìgbà tó kó gbé record yẹn jáde, mo ní òpó ní bọ̀bọ̀
Ah, fáwọn tó bá mọ bó ṣe record ẹni yẹn wà òkè tí ó rí ọ̀kan deny, wọn ò fi deny sí, wọn ò fi revoke sí, wọn ò dẹ̀ fi deport sí. Ọ̀dẹ̀ níyìn ni. Ṣé ẹ mọ̀ pé ẹni tó record, ẹni tó náà ò ṣe mọ́ yẹn, ẹni tó náà ò ṣe mọ́ yẹn ló lose. Ọ̀dẹ̀ ní fẹ́. Ẹ mọ̀ kí l'Amẹ́ríkà yìí amọ̀wé ìjura wa lọ. Èèyàn pẹ́ ń bẹ̀ ẹ bóyá òun ni ẹni tẹ́ pé ìgbà tó máa dé Amẹ́ríkà, wọ́n lọ mú green card bá Nàìjíríà tí ò jà fún. Má sọ̀rọ̀ lọ́jà rí yẹn, gbádùn ẹ lọ. Ó yá, ṣòwò sínú account ọmọ ẹ yẹn, ṣòwò síbẹ̀.
Máa ṣe 100.
100. Thank you very much, God bless you, I trust you. Wa aleykum salam lórí MTN, gbogbo ayé ń gbọ́ yín.
Salamu alaikum.
Gbogbo ayé ń gbọ́ yín, wa aleykum salam.
Ah, ẹ wo, mo bá yín dúpẹ́.
Ọ̀rá rẹ̀, ní sùúrù látọ̀rọ̀ o.
Alhamdulilayi.
Alhamdulilayi rabbil alamin.
Inú
Five sàn jẹ́, hold on, hold on.
Because ẹni tó bá mọ gravity kún deport yẹn kò ní dunnú pẹ̀lú gbogbo tí wọ́n ṣe.
Hold on.
Ṣùgbọ́n tí wọ́n á sọ nǹkan méjì.
Wa alaikum salam, ẹni sùúrù.
Àwọn tó ṣe pé wọ́n ya wèrè jù tó rí pé, ah, wàlọ́hì, àáfàá ní ògùn ẹ̀yin náà, ẹ wò àwọn dáadáa o, ẹ wò wọn dáadáa o.
Àní ní sùúrù.
Ṣé rí àkọ́kọ́, ó ní lọ́yà dé wálé àbíkí lóko tó ń jẹ́, òun náà jáde, ó ń sọ játa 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 játa. Àwọn eléyìí ṣèyàn dáadáa o.
Ẹni sùúrù. Lọ́yà wo, lọ́yà wo?
Ọ̀rọ̀ tó ń sọ gan, lọ́yà Débọ̀wálé àbíkí lóko tó ń jẹ́, ó ṣe live kan jó níbẹ̀ yẹn.
Mi tiẹ̀ wá wò ó. Adébọ̀wálé jáde. Ẹ jẹ́ bá mi send ẹ, bá mi send ẹ. Bóyá kò Adébọ̀wálé, bóyá kò tó ń fẹ́ tẹ́lẹ̀ Amẹ́ríkà lélẹ̀.
Òun náà sọ̀rọ̀.
Ṣé ẹni tó fẹ́ yìnbọn ṣèwé? Ẹni tó fẹ́ yìnbọn ṣèwé?
Ah, ẹ lọ wo live ẹ̀.
Ẹ jọ, ẹni tó bá ní fídíò Adébọ̀wálé lọ́wọ́, bá mi send link ẹ̀ sí mi. Wàhálà, mi ò wò ó, mi ò rí tiẹ̀.
Àti wèrè.
Mi ì rí tiẹ̀.
Ah, tẹ bá ẹ lọ wo live ẹ, ẹ lọ wo live.
Ah, Adébọ̀wálé, ìwé èyìnbó ló fi ṣèwé o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wèrè yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn followers wọn, ara ìjì náà ṣe o.
Ẹ wá wo àwọn irọ́ pọ̀ jù.
20,000, thank you very much. Ban Badekale Ibrahim, thank you, God bless you. Mo ń gbọ́ yín lọ látọ̀rọ̀ rẹ̀, ní sùúrù.
Ẹ wo adé, irọ́ pọ̀ jù náà. Àwọn méjèèjì, ẹ̀gbọ́n àtàbúrò, wọn ò lọ́pọlọ, àwọn méjèèjì ò lọ́pọlọ.
Haji Saheed.
Wọ́n ní pé ń já àkóńfàṣì kóńbì náà bá ń fatabayanu.
Fatabayanu.
Tí wọ́n bá gbé ọ̀rọ̀ wá fún yín, ẹ ṣe ìwádìí, ẹ ṣe investigation. Wọn ò ṣe investigation rárá. Wọ́n sáré bọ́ síta, ẹ kìíní kan òun gbàdúrà. Bọ́bọ́ Mubarak yẹn gò. Kí ló dé tí wọ́n ń pè lẹ́ńjìnà gan? Tó ń fẹ́ ẹnjìnà ṣe ẹ̀yìn rẹ̀ gan, wọn ò lọ́pọlọ. Dúpẹ́ o, Ọlọ́run jẹ́ kí òun ṣẹlẹ̀ sí yín o.
Amen.
Ah, mo bá yín dúpẹ́ gan o. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi. Àwọn méjèèjì ọ̀kan gbé kan, wọ́n ń parọ́ fúnra wọn, àwọn ń parọ́ fúnra wọn. Ẹ̀ wọ́n sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀ bíi pé ọ̀rọ̀ yẹn ó ṣe, wọ́n dẹ̀ ní mùsùlùmí làwọn. Alhamdulillahi, adúpẹ́. Ọlọ́ba Ọlọ́run ní bá ti ń jẹ́ o.
Allahumma amin.
Ọ̀rọ̀ ọ̀tá kò ní
Account number, account number. Ìyẹn kan béèrè account number, account number, GTB Bank.
Eléyìí wọn ò gbèrú dáadáa sí yín o.
Ọlọ́run wájú wọn lọ.
Wàláì. Even bọ̀bọ̀ tó lọ sí fídíò yẹn, ah.
Ẹ fi yẹn lẹ̀, ìyẹn ló máa forí ko jù mí báyìí, ó máa forí ko.
Ẹ mọ́ fún ní second chance mọ́ o.
Ìyẹn máa forí ko.
Ẹ mọ́ fún ní second. Aláburú lélẹ́yìí o, aláburú ńlá ni. Ọlọ́ọ̀bá yọ yín, ọlọ́ọ̀bá là yín o.
Allahumma amin.
Ọlọ́ọ̀bá àfisọ́ ẹ̀sọ́ yín o.
Allahumma amin. Ẹni tó ń béèrè account number yẹn.
Ọlọ́àjọ kan sọ̀rọ̀ yẹn lọ.
Allahumma amin. Allahumma amin. Allahumma amin.
Àbò ọlọ́ọ̀bá yóò bọ̀ wà pẹ̀lú yín o, yóò mọ̀ wà pẹ̀lú yín àtàwọn ọmọ yín o, pẹ̀lú ògo Ọlọ́run. Inshallah, assalamu alaikum tonight.
Allahumma amin. Tọ́ ẹ ṣé gan. Ah, láti ọ̀yá, láti bọ̀núyá, sàlámù àlékún. Ẹ rọra, gbogbo ayé ń gbọ́ yín báyìí.
Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ fọ́lọ́run.
Olúwa ṣeun.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillahi.
Ẹ̀rí ní tó wà máa ń dùn mí fáwọn ìlú wa dúdú. A ní problem tó dẹ̀ wà ń bẹ̀ ni pé ẹ̀tanú wa ti pọ̀ jù. Àwọn tó wà ń bí ìdájọ́ wà ń lù yìí, àwọn ló ń dùn mí fún tó ń rí yín táwọn náà dẹ̀ ń support ń kò bẹ́ẹ̀.
Àní bọ̀bọ̀ kan náà, bọ̀bọ̀ kan ló ń fún wọn ní information yẹn tó wà lamẹ́ríkà yìí. Mo dé máa padà get bọ̀bọ̀ yẹn, máa padà get ẹ̀.
Ọlọ́run fún yín jẹ́.
Òun ló ń fún wọn ní wrong information. Àná tún sọ, ó ní kódà ó ní bí ó ṣe self deportation fúnra ara ẹ̀ ni. Mo ní àá, ayé wọn ti wá bàjẹ́ báyìí láàrin self lórí kíni? Ó ní bí pẹ̀lú ọmọ tí mo ná ọmọ mẹ́rin ìlú òyìnbó tí ìjọba fúnra rẹ̀ ló fún ọmọ mi ní scholarship.
Scholarship.
US Army tó gbọ́ ò gbọ́rú ẹ̀rí, US Army tí ó jẹ́ pé Kúdí ò ṣèwé fún wọ́n, fún lọ́fẹ̀ẹ́ ni kó máa lọ. Torí pé brilliant, wọ́n fún lọ́fẹ̀ẹ́ ni.
Ìjọba ìlú yìí tí ọba torí nǹkan mi wá.
Lọ́mọ ìjọba, wọ́n fún ní scholarship kó máa lọ US Army lọ́fẹ̀ẹ́ ni tó máa fi kà á tán.
Tí ọba torí nǹkan mi ṣe, wọ́n á torí ọmọ yẹn ẹ máa wà lù yìí, torí ọmọ yẹn máa wà lù yìí.
Jẹ̀bi Kúdí ni ò ní làákàyè pé irú àwọn ọmọ báyìí, bí bàbá wọn ò tiẹ̀ da, ó yẹ kó wo tàwọn ọmọdé pé àwọn ọmọdé lè san mí, ọ lè san mí lẹ́jọ́, ọ lè sanjọ́ fún mi.
Ó yẹ kó wọ́n táwọn ọmọ yẹn.
Ó wá dájú, ó wá dájú tó lẹ́fù yẹn, ó wá dájú lẹ́fù yẹn. Wà láìsí sí láìláì láwà, Ọlọ́run á wọlá gbogbo tó pamọ́ láàrin mi àtọlọ́run pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á gbèjà mi.
Ọlọ́run náà ọ̀tẹ̀ tí ò bá sọ̀rọ̀ ń bẹ̀ láti jọ yìí. Ẹ̀mí tí táwọn wíwí ti pa ní ẹ̀mí táwọn ẹ̀mí tó ti pa ní lóríṣiríṣi. Ẹ̀mí tó ti pa ní. Nítorí wọ́n ń lù báwọn tó ń fọ́lò bọ̀bọ̀ arúgbó ọjọ́ tó sọ̀rọ̀ arúgbó ọmọ tó tí bá sọ èjì mi tó bá dé sẹ́gbẹ̀ẹ́ wà lóko lójú mi.
Irọ́ tó pamọ́ sọjọ́ lọ́wọ́ gbọgbọrọ nípa ọ̀rọ̀ case ẹ̀, gbogbo ẹ̀ ti wà ńlẹ̀. Èyí kọ́ ni máa sọ, èyí kọ́ ni máa sọ éèjì ẹ̀ tó pé change orú, pé change driver license ẹ̀ àti éèjì ẹ̀gbẹ́ wà ńlẹ̀. Èyí kọ́ ni máa sọ̀rọ̀ lọ síbẹ̀.
Tó bá dé sẹ́gbẹ̀ẹ́ màmá ló wà máa lóko lójú mi lọ, mo lè jí lọ dáadáa bíi 10 years mo gbà lẹ́gbọ̀n 8 years máa ń gbọ́ bíi 10 good years mo gbà lọ.
1983 ló wà lórí ẹ̀. Ṣé wọ́n sọ pé 1980, 1980 ló wà lórí pálí tèmi, 1983 ló wà lórí pálí ẹ̀, ló wà lórí driving license ẹ̀.
Àwọn ìṣòro ọpọlọ àwọn èèyàn tí ì sí tó ní Nàìjíríà wà yìí náà ní káwọn èèyàn gbọ́n ẹ́, ṣùgbọ́n ọkọ̀ tí mo rí ni pé méjì méjì náà ni téèyàn máa ń ṣe dáadáa, ó máa ríyàn support ẹ̀. Téèyàn máa ń lè ṣàbúrú, ó máa ríyàn hate ẹ̀, ó máa ríyàn support ẹ̀. Ẹni tó ń ṣe dáadáa, ó máa ríyàn hate ẹ̀. Ẹni tó ń ṣàbúrú, ó máa ríyàn like ẹ̀ ẹ́.
Ṣẹ́tírí àwọn kan wà, gullible followers ni wọ́n.
Ó ti pọ̀ jù.
But gbogbo orú wọn yẹn, gbogbo orú yín tí ọ̀rọ̀ òye tẹ́ ń dí tẹ̀mí, mo dáríjì yín.
Ẹ tó ní ọmọ kankan.
Torí ẹ̀ mọ nǹkan kan, gbogbo yín mo dáríjì yín, but gbogbo yín tẹ́ ń mọ òdodo, tẹ́ ń mọ òdodo, tẹ́ dẹ̀ ń ṣe aburú, wàláhì Ọlọ́run ó dá láàrin mi àti yín. Àdàbí tó bá ṣe aburú fún àdàbí tó bá pé gbogbo yín lè gbà tí Saheed Shittu ń ṣe fáwọn èèyàn.
Wàláì, wàláì, òfin ìlú wa náà kọ́ ló ń ṣàánú àwọn tó gbé ṣé níjọ́ tí big manism bá ti kúrò ní Nàìjíríà, ìjọ ìlú yẹn máa bẹ̀rẹ̀ sí ní dàgbàsókè. Ó da èèyàn ní warrant bíi márùn-ún mẹ́fà sórí ẹ̀, ẹ̀ wá rẹ̀ ẹkún fi mú ẹ̀ rí ẹyọ kan just mú nǹkan fi mú láti jọ yìí tí ẹ kó rí bẹ́ẹ̀. Ẹni yẹn náà tún wá ń lọ sí police station, ó tún wá ń dún kọ́ ọlọ́pàá, ó tún fẹ́ fún wa lọ fi arrest àwọn èèyàn. Ah, Àbọ̀dà Ọlọ́run wà pẹ̀lú yín o.
Ẹ̀yin náà bá a fọwọ́ sínú account ọmọ yín yẹn o.
Lágbára Ọlọ́run, àbíṣe lágbára Ọlọ́run.
Ẹ bá a fi síbẹ̀. Ẹ ṣé gidi gan. God bless you. Wọ́n la máa jèrè àwọn ọmọ wa.
Àmín, àmín.
Tọ́. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam, gbogbo ayé ń gbọ́ yín.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, kí dáadáa ni?
Alhamdulilayi.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹ̀kọ́ wo lẹ̀yin rí kọ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí o?
Alhamdulilayi, mo kọ́kọ́ bá yín dúpẹ́.
Alhamdulilayi.
Pé Ọlọ́run ò ń sí lẹ́yìn alábòsí.
Alhamdulilayi.
Inna Allaha la yudi'u ajra al-muhsinin.
Allahumma alhamdulilayi.
Ọlọ́run àníyàn yín, ó dẹ̀ rí gbogbo wàhálà yín, ìlọ́nà fi kó yín yọ lórí gbogbo nǹkan tẹ́ ṣàlàyé.
Alhamdulilayi.
Ìlú òyìnbó lèmi náà wà láti 2014. Èmi náà níyàwó ìlú òyìnbó, à ń bá àwọn obìnrin ìlú òyìnbó ṣe ń hùwà. Àwọn process tẹ́ go through yẹn kò wọ́pọ̀ nú ọkùnrin tí ń go through process yẹn tí máa ń láṣeyọrí.
Wallahi.
Ó gẹ́gẹ́ bí àníyàn yín àtàwọn bàbá tẹ̀ ń jà fún lọ́lọ́run fi ṣàánú yín, ló fi kó yín yọ. Ọlọ́run tó
Ẹ tẹ gbọ́, ẹ ti gbọ́ Saheed, ó sọ̀rọ̀ kan báyìí, ó tún challenge Ọlọ́run. Ẹ tún gbọ́ mi báyìí, ó tún challenge Ọlọ́run pé kò mi ò lè, ọ̀tá mi ò lè padà sí Amẹ́ríkà mọ́ láyéláyé. Ah, ibẹ̀ tí ẹ̀ dáná o.
Mo wo fídíò yẹn.
Ah, mo ní o tún challenge Ọlọ́run pé ọ̀tá mi ò kò lè padà sí Amẹ́ríkà mọ́ láyéláyé. Ah, mo ní ìwọ Ọlọ́run. Àní mo ti pàtó tó tẹ̀gbọ́n tí wàá wọra mi pé àbí lóòótọ́ náà deport mi ní ah. Àmọ́ nígbà tí wọ́n yẹn pàdé mi kò mo tí wọ́n pé ṣé lóòótọ́ náà deport mi? Fúnra mi mo ra ticket, fúnra mi mo lọ sí airport. Àmọ́ ẹ àwọn tó wò pé ah, bọ̀bọ̀ yìí ó ń pa fóònù nínú rọ́. Ah, Saheed, ó bẹ̀rù Ọlọ́run o. A ò bẹ̀rù Ọlọ́run o, wàláhì ò bẹ̀rù, ò bẹ̀rù àtibọ̀tán o. Ah, ah. Ó dẹ̀ ń rán yín wọ́n lórí irọ́, lórí irọ́, lórí irọ́ tó tó yẹn. Ẹ́ ah ah, lórí irọ́ tó tó yẹn. Ah, ó ga o. Ah, ẹ jẹ́ má bínú o, fẹ́ gbé fídíò yẹn wá ni o. Ah, ẹ má sọ̀rọ̀ inú gba ayé ń gbọ́ yín.
Náà ó ní Ọlọ́run tó kó yín yọ lórí gbogbo tẹ́tí go through yẹn yóò máa kó yín yọ láéláé. Àmọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń tẹ̀lé wọn, wọn ò ní làákàyè ni. Kí mo sọ bẹ́ẹ̀ ni pé nínú fídíò Pause and Ponder òpònú yẹn, nígbà tó ń tí mo wo fídíò ẹ̀, mi tí ẹ̀ tí wo.
Pause and Ponder tẹ́lí, Pause and Ponder mọ òdodo torí mo pè é lẹ́yìn, ó mọ òdodo, ó mọ òdodo, ṣùgbọ́n torí Saheed ń force ẹ̀, Saheed ń force ẹ̀ sí matter yẹn ni.
Ẹranko kan tó pè láti Amẹ́ríkà tó sọ wípé bóyá self deportation ni àbí nǹkan kan.
Ìyẹn gangan sẹ́rí, ìyẹn gangan ló ń fún wọn ní wrong information, ìyẹn ló bá tí wọn jẹ́.
Ṣé nígbà tí yẹn ti sàlásì fídíò yẹn ẹ̀ bí 2014 lèmi ti wà lábúrò, mo ti mọ̀ pé rọ́ ni, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹni tó ní ọmọ tó wà ní US Army tó fún ní scholarship, báwo ló ti máa deport ẹni àbá yẹn? Kò possible. Kódà kọjá pé ọmọ yín nìkan ló wà ń bẹ̀ kan fún scholarship, bóyá ẹnìkan ló mú débẹ̀, bóyá ẹ ló mú débẹ̀, kẹ́yìn wà lẹ́yìn Nàìjíríà, ó lè jà fún yín láti kó gbogbo àtẹ̀yìn àtẹwà àbúrò àtàwọn ẹ̀gbẹ́ wa Amẹ́ríkà ká tó wá sọ pé ẹjọ́ wà ń bẹ̀. Kí ló bá ṣẹlẹ̀ tí wọ́n á irọ́ àìnílàáká èmi ìyẹn. Èyí tí mo tó wá fẹ́ fi kún lórí ọ̀rọ̀ Sekiu Shittu, Ọlọ́run wọlá wàhálà yín tẹ̀sí lórí ọ̀rọ̀ náà àti pé tẹ̀sí wàhálà, Ọlọ́run ó mú Saheed Shittu.
Ẹ ló go lọ́dọ̀ Ọlọ́run.
Tí Ọlọ́run ò bá mú Saheed Shittu, wàláhì Islam kò ní tò nílẹ̀ Yorùbá yẹn. Ẹ kọ́ dé ọ̀rọ̀ tí mo sọ
Ẹ ló go lọ́dọ̀ Ọlọ́run. Ṣé tí ẹ rí, ẹ tí ẹ wá gbọ́, ẹ ní sùúrù.
Ọ̀pọ̀lọpọ̀ àgbákò ló dìde látara.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ má bínú. Ó sọ̀rọ̀ kan, ó ní mò ń follow ẹ bọ́bá tó bọ́mbà, wọ́n máa mú ẹni, wọ́n máa ìwọ tí mò ń ṣọ́ mọ́ pé bọ̀bọ́ yìí gọ̀gàn o, wàhálà gọ̀gàn o. Ẹ tẹ̀ ní sùúrù, Ọlọ́run má jẹ́ ká rí o. Ẹ má bínú o, ẹ má bínú pé mo rò ní sórí kinní o. Ọlọ́run má jẹ́ á rí o, Ọlọ́run má jẹ́ á rí o. Tí n bá decide pé mo lọ gbé Nàìjíríà, Nàìjíríà pay mi láti gbé ju Amẹ́ríkà lọ, wàláì. Number one. Number two, tí n bá wá ń gbé Nàìjíríà, ṣẹlẹ̀ gbogbo ogun tẹ̀ ń ṣe yẹn, èrè bẹ́ẹ̀ ni máa mú jẹ ló gbé bẹ́ẹ̀ ni. Ṣé ẹ̀rẹ̀ gbogbo tẹ̀ ń ṣe Nàìjíríà tẹ̀ ń mú jẹ yẹn, tí ò sí nǹkan tó lè ṣe bí mo ṣe ń ṣe, tó ní gbogbo àwọn atájọ́ ń fa wàhálà yìí, kò sẹ́ni tó lè ṣe bí mo ṣe ń ṣe. Táni mo yẹn tó lè ṣe bí mo ṣe ń ṣe ní ẹ̀ tó bẹ́ẹ̀. Mo wá rò pé ìwọ tó wá ń sọ pé a máa mú ni bẹ́ẹ̀ pariwo tó ó wà Nàìjíríà, wọn ò rí evidence kan mú wá ọkàn rí mi o, wọn ò rí evidence mo lè ń ṣe ayé mi o. Bó wá ṣe wà yẹn, mo wá lọ, mo wá kọjá nínú estate yẹ, mo kọjá nínú estate yẹ, mo wọlé sí lára gangan, mo wọlé kó lè mọ̀ pé mo wọlé sí ẹ lára. Wo fídíò ẹ, jẹ́ kí n sáré gbé ẹ débẹ̀. Ẹ wo fídíò yìí.
Kò lọ kí mo wọlé sí ẹ lára, mo wù ẹ́ wà pé ta ni mo fẹ́ ṣe kinní yẹn fún ẹ gangan? Ọmọ òun ni. Ta ni mo fẹ́ ṣe kinní yẹn fún ẹ? Òun ni. Máa wò ìwọlé léyìí, kó lè mọ̀ pé mo wọlé sí ẹ, kó lè mọ̀ pé ó kéré. Ìwọlé léyìí, máa wò.
Ẹlòmíràn gbé tó bá dé ta yẹn, tó bá ti bá ń ta yẹn, kó gbé ẹgbẹ́lẹ̀ ń bẹ̀, ó gbélé yẹn dáadáa, gbélé yẹn dáadáa, ó lè gbé fún ọmọ wa rẹ̀ tó ṣì wà ń tàn. Wọlé àdọ́gbọ̀n gbé àwọn tàǹdẹ̀ kúrò yẹn mú. Tó ti rí mú. Tó ti rí mú. Tó ti rí mú.
Ṣojú pé ìwọ ló wọ jàlábíà tó dúró yẹn? Ṣojú pé ìwọ ló wọ jàlábíà tó dúró yẹn? Kó lè mọ̀ pé ẹ̀fọn aáyán lásán ni ẹ́. Tí n bá gbé Nàìjíríà, tí mo bá gbé Nàìjíríà, tèmi àtẹ́bàjọ wà Nàìjíríà, wọn ò bí ẹ dá. Ọmọ màá wọnú ẹ wọ́n nà wọ́n, màá wọnú ẹ wọ́n nà wọ́n. Gbogbo tó ń ṣe lọ́sẹ̀yà tó ń fọ̀n yẹn, ṣe bó lòdó yẹn. Èmi tí mo ti mọ tó gbé wa yẹn, mo ti rí ìdí ẹ, mo ti mọye èèyàn tó kù lára ẹ. Gbogbo pé ọlọ́pàá kan wà pẹ̀lú gbogbo yẹn, àyáàdì ni. Kò sọ́lọ́pàá kankan lára ẹ mọ́, kò sí security kan lọ́dọ̀ ẹ mọ́. Àyáàdì ni. Mo ti yẹn ń ta ẹ̀sán pátá tó wà ní pé àwọn ọlọ́pàá Nàìjíríà tí wọ́n ń gbàbọ̀dè, tí wọ́n ń gbàbọ̀dè, ìwọ fúnra mi gangan wọ́n náà wọ́n báyìí ni máa mú ẹ. But ìyẹn ò gbọ́dọ̀ dájìjà ẹ fún ara ẹ ni, ọlọ́pàá ló gbọ́dọ̀ mú ẹ. Ìwọ tí mo tá ní pé normal normal afẹ́ ṣe ti street gangan, bóyá wà yẹn máa láì tiẹ̀, ó dẹ̀ máa lọ, ó máa lọ. Tó gbà ṣé àwọn tó dúró níbi gate tí wọ́n ń pè ní security yẹn, tó bá gbọ́ pow, everybody máa ya àbọ̀ ṣe àwèrè, wọ́n máa láì tiẹ̀ àbí wèrè nìyẹn. But àwọn ò ní bẹ́ẹ̀ gbárù game yẹn, àní bẹ́ẹ̀ gbárù game yẹn. Ẹ jẹ́ ká jẹ́ kí Ọlọ́run fún ara ẹ̀ dájọ́, àní dájọ́ lọ́wọ́ ara wa. Ṣebí wọ́n nìyẹn? Ṣebí wọ́n ló ń flash pé òun lo mọ́tò kan? Ó ò lè mọ mọ́tò tẹ́mi máa gbé wa, ó ò lè mọ mọ́tò tí mò ń lò. Mo ṣebí òun nìyẹn tó ń fi ẹ́ pamọ́ tí mo wọlé, mo lẹ̀ tún jáde. Ẹlòmíì gbé call, kí n gbé call ẹlòmíì jáde. Sàlámù àlékún. Wọ́n máa láì tiẹ̀ gangan bẹ̀ yẹn. Àbúrò ẹ̀ dàrú ni máa drop, àbí wèrè nìyẹn. But sàlámù àlékún, gbọ́ ayé ń gbọ́.
Orí live lẹ́wà.
Live mo wà, ṣe fẹ́ sọ̀rọ̀ lórí live ni?
Àmọ́ pé ìpadà gbà ẹ́.
Ok, no problem. Ẹ wo, kí ẹ jẹ́ ń gba call díẹ̀. Tó bá di pé one hour, máa stop eléyìí. Ń gba call díẹ̀ sí. Gbogbo tó ń ṣe farapa, tó ń fi ara pa ọlá pé àwọn tájọ ń ṣe Nàìjíríà, àáfà level ni wọ́n ṣe gbóró bí tèmi gangan. Àwọn àáfà level tájọ ń ṣe pé gbogbo wọn, mọ̀rìkàsí ni mí o, fàárí yáàdà mọ̀ jẹ́ o, mọ̀rìkà tájọ ń gbé kiri pé wọn ò lè ṣe gangan. Tó wáyé pé a lè jọ ṣe bí gbóró gangan ni. Mélòó lára wèrè yìí àdúgbò ọmọ mọ́ríkàsì tó wà ní Nàìjíríà yẹn, mélòó lára ẹ? Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn, sàlámà lẹ́kùn, àáfà lásán ni wọ́n.
Ọlọ́run, àwọn tó ń wí ó yẹ ká kọ́ fún jẹ́ ní ọ̀kan lọ́mọ Ọlọ́run.
Ẹjọ yẹn ní sùúrù jàre, gbogbo ayé ń gbọ́ yín lọ jàre, MTN.
Wọ́n ń débẹ̀, ó yẹ ká kọ́ fún jẹ́ lẹ́sẹ̀sì yẹn ní ọ̀kan lọ́mọ Ọlọ́run. Kọ́kọ́ tiẹ̀ máa mọ̀ pé ó ju àwọn lọ. Ọlọ́run.
Orí ẹ dàrú. Wo.
Olóòórùn ni kò sí mọ̀ pé ó ju àwọn lọ ni.
Ó gọ ní ó gọ yìí tó náà wà nílò òbú gan tó ní wọn lè súnmọ́ òun. Tẹ́mi bá wá gbé Nàìjíríà tí bá láàrin oṣù 6 ẹ máa wọlé abẹ́yà wèrè, kí lẹ ṣe bí?
Ó ń bẹ́ẹ̀ ni ọkọ máa ṣe, ọmọ àṣẹ.
Ọmọ àṣẹ ní ẹ. Tẹ́mi ọlákẹ́mi ò gbé Nàìjíríà ní. Tí bá gbé Nàìjíríà kẹ́ ní security 100 ọmọ nílẹ̀ lèmi náà.
Ọlọ́run
Ọlọ́dẹ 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 yàtọ̀ sí boy scout náà, pàjẹpàjẹ yàtọ̀ síra wọn náà.
Ọkọ̀ yìí pa ni kó yẹ kó mọ̀ pé ó ju àwọn
Ẹjọ́ ó dàn jáde wà lẹ́kọ̀ọ́ sá, ẹjọ́ ó dàn, ẹjọ́ ó dàn.
Ọkọ̀ tẹ wà só sínú àkáǹtì ẹ̀jẹ̀.
Ẹ ṣe jáde, God bless you. Ṣé bí wọ́n nìyẹn? Ó yá, ṣé o mọ̀ kí mo kọjá lára ẹ? Mo kọ́kọ́ lọ, o dúró bẹ́ẹ̀, mo tún padà wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣé o mọ̀ kí mo kọjá lára ẹ? Ṣé bí wọ́n lọ wọjà àbí àwáìtì yẹn?
Tó bá gbọ́ pow, everybody máa ya ni àbọ̀yá wèrè. Nobody no case. Wọ́n á tún gbé ẹ sí mọ́tò, wọ́n á tún gbé ẹ lọ. Sáàmà lẹ́kùn jàre, wọ́n á tún gbé ẹ sí mọ́tò, wọ́n á tún gbé ẹ lọ. Olórí burúkú yìí.
Ẹ̀mí Adébárí ọ̀pọ̀lọmọ.
Ìwọ tó bá bá mi l'Amẹ́ríkà tó ní kó attack mi, tá ló fẹ́ ṣe gangan fún ẹ, pé fẹ́ ṣe gbòòrò fún ẹ ni? A ti máa change ẹ mọ́ra wa lọ́wọ́.
Ìgboro wà. Àlàyé too much. Oya, bàbá àgbàlagbà. Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ fọlọ́run ọba. Èmi ti ṣe 20K sórí àkáǹtì ọmọ mi.
God bless you jàre.
Ọlá máa jèrè.
Ẹ ṣé gan.
Lágbára Ọlọ́run. Ẹni tó dùn mí jù fún ni pé lè Mala Yusuf Adépọ̀jù. Ó yẹ kó ti rí.
Ẹni sùúrù, ẹ̀yin kẹ́ máa bẹ́ lọ́n pé Ọlọ́run jọ mẹ́ka rógun pé bọ̀bọ́ yìí wá gbé Nàìjíríà o, mẹ́ka rógun o. Ẹ kẹ́ máa bẹ́ lọ́n pé kí máa gbé Nàìjíríà ni èmi. Ó yẹ kẹ́ máa bẹ́ lọ́n pé Ọlọ́run mẹ́ka rógun bọ̀bọ́ yìí wá gbé Nàìjíríà ni. Ẹ mọ̀ ìpè ẹ mọ̀ case ṣe ẹ̀mẹ́jọ́ ṣe tó mi.
Nǹkan mi bá àdúpẹ́.
Ẹ mọ̀ ìpè nobody no case. Ẹ lọ bèèrè láwọn tó ń ṣe ẹjọ́ pé kí ni túmọ̀ ẹ̀, àbórí yín dàrú.
Àlàyé, you too much o. You try for our people, you try for Islam. Àwọn tó bá nígbàgbọ́, tó bá ní man, tó nígbàgbọ́, torí ọ̀rọ̀ yìí ó ti wà níwájú Ọlọ́run already, because ètè ti wà nú ẹ̀, ó dẹ̀ ń dùn wá. Okay, à ń rí short video tí Malam Yusuf Adépọ̀jù ṣe àtàbúrò wọn, which means tí ò dẹ̀ yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ó yẹ ká máa wá ṣubú ara wa kí Malam jọ kọ́ sá fún Saheed Shittu. Ó ń dá wọn padà sẹ́yìn. That's my point. Ó ń dá wọn padà sẹ́yìn. Báyìí máa gbọ́, ó ń dá wọn padà sẹ́yìn. Kán dá dúró. Saheed Shittu ń ṣe tó máa kó mọ́ra, ó ń dá wọn padà sẹ́yìn, ó ń dá wọn padà sẹ́yìn. That's the thing. Àlàyé, one love, kò ní bàjẹ́.
Kò ní bàjẹ́ yáa. Thank you very much, ẹ ṣé gidi gan.
Inshallah, inshallah.
Kàkàkí ṣe fẹ́ call torí ẹ fẹ́ sọ̀rọ̀ lórí program yìí. Sàlámù àlékún. Call yìí ń já call bá di pé one hour àfi yòókù lẹ̀. Sàlámù àlékún àwọn tó lára barakatu. Hello, sàlámù àlékún. Ẹ ra, gbogbo ayé ń gbọ́ yín.
Kókó nǹkan tí mo kàn máa sọ, ọ̀rọ̀
mẹ́ta ni láàrin ìṣẹ́jú díẹ̀. Ṣé ń gbọ́ mi?
Gbogbo ayé ń gbọ́ yín.
Àkọ́kọ́ ni pé àkọ́kọ́ bá ń dúpẹ́ fọlọ́run pé alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Ṣe rí nígbà tí ọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀, mi ò kà kún, mi ò kà sí nǹkan kan. Ìdí tí mo dẹ̀ fi rí bẹ́ẹ̀ lélẹ̀.
Mo ti já yín dànù ọ, ẹ̀yin náà sọ̀rọ̀ dáadáa, ẹ̀yin náà sọ̀rọ̀ díẹ̀díẹ̀ yìí. Ah. Sàlámù àlékún àwọn tó láyé barakatu. Hello. Hello. Ah, ẹ wo, kàkàkí fẹ́ sọ̀rọ̀ o. Messenger ni kàkàkí ń pè o. Ah, kàkàkí má já program. Ok, sàlámù àlékún.
Hello.
Hello.
Ẹ̀míà.
Gbogbo ayé ló ń gbọ́ yín. Thank you very very much, kàkàkí, ẹ kú àdúró tì.
Ọlọ́run bá wa dúró tẹ ẹ ti dúró táwọn bàbá tó bí wa gbà tí ò sẹ́nìkan.
Alhamdulillahi.
Wọ́n ní káwọ́jù tó pààyà àkókò, àwọn ọmọ tó ti bí ń sẹ àwọn náà ti wà tó kì í sọ báyìí.
Alhamdulillahi.
Emir, Ọlọ́run bá wa dúró tì ẹ̀ ní wọ́n balẹ̀. Ànígbà tó wọ́n ní ni mo fi gbogbo ọ̀rọ̀ rẹ̀ kọ̀. Tí mo bá fẹ́ dúró tì wọ́n, tí mo fẹ́ dúró tì wọ́n tán, mi ò ní forin wọ́n ní mo kàn fọ̀rọ̀ rẹ̀ ṣe fàájì ni. Wèrè àtòwọn àtàwọn ẹrú, àwọn ẹni òfò tí wọ́n láwọn jọ kóra wọn jọ ni mo fi lójú tí kò kojú ti tì.
Ṣe bóun la wọlé ti lára tí ó mọ̀ pa wọlé sí rárá, ra wọlé sí la wọlé tán, mo wọlé tán one on one, màá dá wọlé tí ò ní ronú tó máa ṣe àwọn ọlọ́pàá tó ń disappoint pé ẹ wá, ẹ máa bọ̀, ẹ wá ṣiṣẹ́ yìí, tí wọ́n jẹ́ ọlọ́pàá Nàìjíríà tó ń dẹwọ́ ru irú ẹ, màá mú ẹ lé wọn lọ́wọ́ báyìí, màá fẹ́ ẹ lé wọn lọ́wọ́ báyìí, one on one, màá mú ẹ lé wọn lọ́wọ́ báyìí. Mo tún padà bọ̀, mo tún padà bọ̀ Nàìjíríà láìpẹ́ yìí. Anybody tí mo mọ̀ pé mo wọ Nàìjíríà, mo tún padà bọ̀. Anybody ní mọ̀ pé mo wọlé, mi ní máa post wọn pé mo wà Nàìjíríà fún yín mọ́ ń sìn. Ah, kàkàkí, kàkàkí, máa pẹ́ padà. Kàkàkí kẹ́, ah, wọ́n bọ̀dọ̀ jẹ́ kàkàkí kó ń bẹ́ o. Màá tún padà wá. Anybody ní mọ̀ pé mo wọlé, màá tún wọlé one on one. Anybody ní mọ̀ pé mo wọlé Nàìjíríà mi ń sìn, mi ń jẹ́ kí anybody mọ̀ pé mo tiẹ̀ wá ń wá sí Nàìjíríà yẹn mọ́. Parí ẹ, gbogbo yín, ẹ má worry, game yẹn máa change mọ́ yín lọ́wọ́ ń sìn. Ó dà pé torí à ń ṣe ní sàlámà àlékún, sàlámà àlékún tá à ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ẹ mọ̀ wípé gíran jura wọn lọ. Ọkàn ni òwe mọ̀ pé ojú kọ́ ni gíran, ọkàn ni gíran.
Kí ló mo bá yín ṣe léré tájọ́ ń ṣe léré? Ẹ mọ̀ pé one on one. Ẹ gbé call díẹ̀ sí jàre. Prince. Sàlámù alaikum warahmatullahi wabarakatuh. Sàlámù alaikum. Sàlámù alaikum. Mo ti gbé yín wọlé. Ẹ wá bí call ń jára wọn ní o. Sàlámù alaikum warahmatullahi wabarakatuh.
Hello, salaam alaikum, sir.
Wa alaikum salam wa barakatuh.
Yes, abẹ́rẹ́ bá yín dá ṣètò ni o.
Wo ọkùnrin, kí ló fẹ́ sọ? Torí wọ́n ta bá ń wíru ẹ ní ọmọ màmá, kí ló fẹ́ sọ?
Ẹ nǹkan tó fẹ́ sọ, ọdún kò jọ mọ́ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ o. Kò jọ mọ́ ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Nǹkan tó fẹ́ sọ ni pé ìkọ́kọ́ ṣẹlẹ̀ ní Ìlọrin ní last week.
Kí wá ọ̀rọ̀ tí ó kàn mí, kí ló fẹ́ wá sọ lórí program mi fún?
No, ọ̀rọ̀ yẹn náà ní ó dẹ̀ kọ̀ yín sọ́mà náà.
Ṣé bí kan náà ń sọ ni pé má ibi tá bá ń sọ ni kò sọ, má sọ nǹkan míì, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ó ní woman kan nílọrin, wọ́n sọ pé wọ́n pa ọmọ pé ó jí ọmọ gbé, wọ́n dẹ̀ pa
Ó kàn pẹ̀lú pé wọ́n máa kàn jí ọmọ gbé, wọ́n pè jáde. Àti tá bá ń wíru, a máa wí mí ni. Tá bá ń wíru, a máa wíru ni. Sàlámù àlékún jáde.
Ẹ̀ẹ́mìà.
Ẹ rọra.
Sàlámù àlékún.
Aleykum salam. MTN, ẹni sùúrù. MTN, MTN, ẹni sùúrù. Ó yá, ẹ máa sọ̀rọ̀ tí ń lọ. Prince, Prince, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ máa sọ̀rọ̀ yín. MTN, ẹni sùúrù. Prince, ẹ máa sọ̀rọ̀ tí yín lọ.
Tọ́, sàlámù àlékún.
Wa aleykum salam.
Mo kí yín káàbọ̀ sí Amẹ́ríkà àti gbogbo àwọn olólùfẹ́ yín lápapọ̀.
Káàbọ̀ sílé o, káàbọ̀ sílé o.
Nígbà tá a gbọ́
Àní ó tún ní pé ó ní ọ̀kan lọmọ lamẹ́ríkà yẹn ló ń bí òun nu mi ìgbọ́rú ẹ̀rí.
Ẹ rí i pé bá a ṣe bí mo ṣe rí nù sí ẹ, mo pè mo ní ọmọ àbò ní kí ló ń ṣẹlẹ̀.
Rashidi báwo ni jàre?
Èmi náà wá fọkàn balẹ̀. Ẹ wàá mọ̀ nǹkan tó bà mí nú jẹ́ jù.
Ẹ.
Ṣé rí tẹ́ni tí ò mọ̀ kan bá ń ṣe àìmọ̀ kan, mo respect Akadipo púpọ̀, mo respect ẹ̀ gan, but gbogbo wọn náà ni wọ́n ka kéwú pé ǹjẹ́ àkún fásitì kún bí nọ́mbà yìí fàtàbà yíyánu. Ìyẹn àkọ́kọ́. Information tó wà lọ́wọ́ wọn lẹ́gọ̀fà, wọn confirm ẹ̀, wọn verify ẹ̀. Ẹni tí bí sẹ́yìn ṣe wà láìta láì wà láìta láì, wọ́n ti deport ẹ̀ wà láìta láì kíní kan. Ṣé àti wá gbàgbé wà láìta láì rẹ̀ ò ní tùmọ̀ nísìn?
Kò ní ìtumọ̀ o. Àánú tún ń ṣépè fúnra rẹ̀.
Àwọn ìṣẹ̀lẹ̀ yìí ó fi ṣí lójú kẹ́ fi mọ ojú àwọn èèyàn kọ̀ọ̀kan. Wọ́n ní àwọn ará Maryland ń celebrate, ṣẹ́bẹ̀ yìí náà ṣàmàrà.
Irọ́ ló ń pa. Ara Maryland ló celebrate. Káyọ̀dé nìkan ni. Káyọ̀dé olórí burúkú tọ́jọ́ ń ṣiṣẹ́ ni.
Uneducated elite.
Kódà sister mi kan, ẹgbọ́, sister mi kan ajá yẹ kínní tí ó fẹ́ tẹ̀lé lẹ́gọ́fà tó ní ẹgbọ́ kí ló ṣe neighbor mi. Mo dẹ̀ dá wọn lóhùn, nǹkan kan ò ṣe neighbor yín o. Ó dẹ̀ tètè ya sá padà, ó tètè ya sá padà. Ah, ó tètè ya sá padà. Kódà ọkọ wọn gan tó ń pe bàbá kí ó gba góòdù, ẹgbọ́n ṣé lóòótọ́ ni ṣọ́kan lọmọ kinní kan kinní kan. Èmi àti bàbá àjọ mọ̀kàn wọn báyìí, ẹ wò kọ́ra ẹ̀ sọ̀rọ̀ jáde.
Àti àwẹ̀ arámú ọ̀rẹ́ yìí ti bí náà pnp òun náà gbogbo kọ́kọ́ tó ń kọ́míṣà ọ̀dà. Èmi àti sọ̀rọ̀, èmi ò ní parọ́ bó ṣe sọ yìí, bàbá ti nígbàgbọ́ bó ṣe sọ tó aṣáàdúpẹ́ fọlọ́run. Ọlọ́run túbọ̀ máa yọ yín. Ẹ rántí pé ńgbà tí mo pè é, mo fi nǹkan kan ṣàdúrà kí n tún ṣe láìfù báyìí. Mo ní tó bá jẹ́ pé ìgbèjà àwọn bàbá yìí pé gbogbo iṣẹ́ tán fàyè wọn ṣe kó mọ́ bàjẹ́, kó mọ́ dàrú ló gbé yín bọ́ sí gbangba. Ọlọ́run ní fún alágbára lórí yín.
Allahumma wa alaikum salam wa barakatuh. Tọ́ lórí MTN, salaam alaikum.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀mí.
Gbogbo ayé tún gbọ́ yín. Ṣé ẹ ti fowó sínú àkáǹtì ọmọ yín?
Mo ti ṣe ẹ kúrẹ̀ tí ẹ ti dá mi lórí MTN.
Mi ò mọ̀ bẹ́yìn ni.
Láyé ilé mi, àwọn náà kọ́ àní gbogbo ilé.
Masha Allah.
Mo fẹ́ ṣàdúrà fún ìyá mi dáadáa, ìyá Cassette.
Ah, ìyá Kàsẹ́ẹ̀tì, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ìyá Kàsẹ́ẹ̀tì, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá Kàsẹ́ẹ̀tì.
Abiyamọ gidi ni wọ́n.
Ah, ìyá dáadáa ni o. Ìyá kódà nítorí ìyá yẹn.
Tó bá
Ẹ jẹ́ ó dàn, ẹ ó dàn.
Tó bá fẹ́ adopt ìyá.
Ah, ìyá mi nìyẹn o. Ìyá Kẹsẹ̀tì, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ìyá Kẹsẹ̀tì.
Ọlọ́run kó bá Yẹn lẹ́mìí kó wá wọ láàánú ẹ̀, kó ṣàánú èmi náà.
Àmín.
Mo wá fọlá bẹ́ẹ̀, mo fi bẹ́ẹ̀ náà. Àtijọ́ tí Saheed Shittu tó ti ṣépè fún mi, èmi lẹ́nu àkọ́kọ́ tó kọ́kọ́ ṣépè fún lórí program ẹ̀, àtijọ́ ẹ̀ lọ́lọ́ ti ṣàmì sọ̀rọ̀ lé ayé tèmi tèmi tí ó tutù ẹ̀.
Alhamdulillah.
Ó ní gbogbo àtọ́ abátẹ̀lé Ustaz Muhammadu Jamiu Adégúnwà gbà ní láàárín àní ọ̀nà gbígbà ọdún mi wá dùn pé gbogbo tó sọ fún wa, negative ló já sí fún wa. Èmi wà lára àwọn tó rẹ́nu ọpẹ́ dá tí mo sì ń dúpẹ́ dè ní títí dọ̀là tí màá sì máa dúpẹ́ lọ́dọ̀ lọ. Mo wá ń wá wọ́nà wọn kémi pẹ̀lú ẹ̀ náà jọ pàdé, kódà mi mọ ẹni tí dídé tó bá máa ṣẹlẹ̀, kó jẹ́ ká jọ try ẹ̀ wò. So salamu aleykum warahmatulahi. Ẹ bá ṣàdúrà fún yà yín náà tẹ́nà kan fún yà.
Tọ ìyá wa Ìyá Kẹsẹ̀tì, adúpẹ́ lọ́wọ́ yín, kọ́lọ́ bá a san yín lẹ́san, kọ́lọ́ bá a wà pẹ̀lú. Ìyá Kẹsẹ̀tì dúró tán o, Ìyá Kẹsẹ̀tì dúró, wọ́n dúró tán. Wàláì, ìyá dáadáa ni ìyá náà, wàláì. Wọ́n dẹ̀ mú òdodo, wọ́n dẹ̀ dúró lórí òdodo, wọ́n dẹ̀ ń ṣàbòsí. Kọ́lọ́ bá mi san ìyá náà lẹ́san dáadáa o. Bàbá ṣe ní àtinà fún wọn. Bisimilahi rahman rahim. Inna atayina kalakausar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Tọ́ ó yá, mọ̀ ń gbọ́. Sàlámù àlékún. Ó di pé wọn náà bàbá mi ní pẹ́ close yẹ o. Wa alaikum salam tó lára barakatu.
Alhamdulilayi rabbil alamin.
Naam.
Àkọ́kọ́ nǹkan tí màá kọ́ sọ fún yín.
Ah, ah, kí ló ń já call ọkùnrin yìí? Ń já call ọkùnrin yìí àfọwọ́ kan. Ah, ẹ wò ó, ó dàbí pé a máa round up program báyìí. Ṣé wá rí, èmi wá fẹ́ sọ kíní kan fún ẹ. Ṣé kí mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé ká jẹ́ kó gun omi? Èmi dẹ̀ ti padà sí school, mo ti ní nǹkan míì tí mo rán nu ayé mi. Má ní lérò pé bóyá ìjọ mẹ́jọ mẹ́jọ mo tún ráyè gbogbo eléyìí o. Mo kàn mọ́mọ́ wá ṣe eléyìí káyé lè mọ̀ wípé ìṣesí ẹ, ìhùwàsí ẹ, irọ́ ló fi ń ṣe dá wà, irọ́ ló ń pa. So that díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tó dẹ̀ pa lọ́lọ́run ti dojú tì ẹ yìí. Ṣùwárí ẹ, ṣùgbọ́n kí nígbà tí mo bá fẹ́ kó mọ̀ ní wípé láàárín èmi àti ẹ, ẹjọ́ ó dán o, láàárín èmi àti ẹ, gbogbo ẹni bá máa ṣàdúrà fún wa, tó dẹ̀ bá máa ṣépè fún wa, kó máa sọ wípé Saheed Shittu o pẹ̀lú Ọ̀kan Lọ́mọ o, kọ́lọ́hún dá wọn lẹ́jọ́ pẹ̀lú àníyàn tó fi ń ṣe nǹkan tó ń ṣe lórí social media. Ó ti tán. Gbogbo ẹni bá máa ṣàdúrà, tó bá dẹ̀ máa ṣépè, kó máa gbé Saheed Shittu àtọ̀kan lọ́mọ o, gbogbo tó ń ṣe lórí social media, kọ́lọ́hún dá wọn lẹ́jọ́ pẹ̀lú àníyàn tó bá fi ń ṣe. Mo dẹ̀ bẹ lọ́hún láàárín èmi àti ẹ, kọ́lọ́hún ṣèdájọ́ láàárín èmi àti ẹ, kọ́lọ́hún ṣèdájọ́. Mo bẹ̀ lọ́hún. Ṣùgbọ́n kíní kan tí mo mọ̀ ní wípé, kíní kan tí mo mọ̀ tó dá mi lójú ni pé òkùnkùn ò ní kùn kó nínú wa mọ̀nú. Wògán fún ara ẹ mọ̀ pé gbogbo ohun tó ń ṣe lórí social media, irọ́ àtàbòsí ló ń ṣe. Ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ ó máa ṣèdájọ́ láìpẹ́. Salamu aleykum wa rahmatulahi wa barakatu.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ̀mí à.
Naam.
Adébáyọ̀ kan lọ. Ọlọ́run máa jẹ́ kán dúkú alẹ́ mi ṣá. Ah! Ṣé rí jọ́ tí mo kọ́kọ́ gbọ́ kínní yẹn, èmi sáré kó iye ìtọ̀ àtìgbẹ́ kò ṣe mí rí. Kò ṣe mí. Ìgbà tí mo gbọ́ ohùn kàkàkí, lọkàn mi ṣètò wa balẹ̀. Mo pe nọ́mbà Lẹ́gẹ̀sì, mo wá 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 wá. Òun náà sí online. Gbogbo ẹ̀ka ṣàdúpẹ́ fọ́lọ́run ṣá.
Àyẹ̀pẹ́ ti yọ.
Ẹ̀mí à, abayín dúpẹ́, abayín dúpẹ́, abayín dúpẹ́. Alhamdulilayi, alhamdulilayi. Ó dúra ẹni tí ò bá mọ bí kíní yẹn ṣe bẹ̀rẹ̀, kò lè yé wọn bàbá, kò lè yé wọn. Láti bẹ̀rẹ̀, láti day one.
Wọ́n ní mò ń bọ̀ fẹ́ pèèyàn kan.
Ẹ̀ máa tó ṣe mí láàánú. Ẹ̀ máa tó ṣe mí láàánú. Ẹ̀ máa tó ṣe mí láàánú. Ṣé ni gbogbo àwọn tó dákẹ́ tó ń sọ̀rọ̀ yẹn, bàbá iṣẹ́ àbàbẹ̀ ṣe ń sọ o. Àwọn bàbá oníbàbá lẹ gbèjà títí tí wọ́n fi ń lè pẹ̀mí báyìí o. Gbogbo wọn dẹ̀ dákẹ́, wọ́n dẹ̀ ń bá olórí burúkú ikú bọ́ mọ́rí ọmọ òfúra, wọ́n dẹ̀ ń bá gbé Nàìjíríà, wọ́n sùn, wọ́n jí pẹ̀lú ẹ̀ Nàìjíríà.
Ọlọ́run ṣe ti rí ìhun tẹ, in fact, ìhun nígbà méjì bá kàn ronú lórí àwọn ọ̀rọ̀ yìí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a pera wa ní mọ̀ríkàsí yún tí wọ́n yẹ kí gbogbo wa, irú bọ̀bọ́ yìí dẹ̀ wà Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, bench one dẹ̀ wà lórí ẹ̀. Ẹ wo, ẹ jẹ́ àfihàn kúlẹ̀ fọlọ́run.
Ó láwọn máa gbé yín ga. Ẹ ti ga, ẹ̀ ní wálẹ̀ láéláé, ẹ̀ ní mà padà sí burúkú láéláéláé.
Allahumma amin.
Bó wọ́n ṣe wá rí yín mú yìí, àwọn ọmọ yín, ọmọ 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 tọmọ yín bá ń bí, wọn ò ní rí mú.
Allahumma amin.
Ọwọ́ wọn ọwọ́ èékọ́ atẹ́gùn wọn lásán kò ní fẹ́ lọ́dọ̀ àwọn ọmọ yín.
Allahumma amin.
Ó jura wọn lọ o.
Alhamdulilayi.
Ọlọ́run tó ń dáàbò bò ní.
Ìwọ tó ń lépa àyàn, ẹ máa gbọ́ o, ẹ̀yin tẹ́ ìwọ tó ń lépa àyàn, ẹni tó ń lépa, ó dẹ̀ tún wọlé, ó tún wọlé tó ẹ̀wọ̀n náà, wọn ò dẹ̀ tún mọ̀. Ṣé o mọ̀ kọ́ lọ́wọ́ ó ju àwọn lọ?
Ó jura wọn lọ sẹ́ẹ̀, ó jura wọn láti ilẹ̀.
Torí pé ojú ẹ, ìwọ tó wọ́n zù tẹ́ bá mọ iye owó tí wọ́n ná lórí pé wọ́n ń wá mi ní Nàìjíríà, gbogbo ẹni sùúrù, gbogbo hòtẹ́ẹ̀lì tí mo máa ń lò sí pápátá, gbogbo hòtẹ́ẹ̀lì tí mo máa ń lò sí pápátá, lọmọbìnrin yẹn sọ fún wọn, gbogbo ẹ̀ ni wọ́n lọ.
Gbogbo ẹ̀ náà máa tà, gbogbo nǹkan, gbogbo nǹkan.
Ẹni sùúrù, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi yé. Gbogbo hòtẹ́ẹ̀lì tí máa ń lò sí lẹ́kọ̀ọ́, gbogbo ibi tí máa ń dé sí, gbogbo tí máa ń wà lẹ́kọ̀ọ́, lọmọbìnrin yẹn sọ fún wọn, gbogbo ẹ̀ náà wà mí lọ.
Allahu Akbar.
Èmi tẹ wá ń wá, mi ò sá o, kò bẹ́ẹ̀, mò ń sá fún wọn o, mo ò sá fún wọn o. Ṣùgbọ́n torí ọmọ mi tí mo mú dání for the first time tó bá lọ sí Nàìjíríà, mi ì fẹ́ kó ní bad experience. If not so, one on one, ẹ tó bẹ́ẹ̀ náà.
Wọ́n ti bàjẹ́. Tó ń wẹ́ni kúnra ni.
Ẹ tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo tún ń padà bọ̀. Ẹ wo, ẹ jẹ́ n sáré péyàn kan. Mo tún ń padà bọ̀, ṣóyè yín? Mo ń padà bọ̀, ṣóyè yín? Mo tún ń padà bọ̀ láìpẹ́, ṣóyè yín? Mo tún ń padà bọ̀. Ẹ mọ̀ kó jura wọn lọ. Tí wọ́n máa wá wá ń sìn, máa dá wa ni. Ṣẹ́dá ọmọbìnrin tẹ́lẹ̀ bá yé ẹ̀jẹ̀ yẹn, ọmọbìnrin tẹ́ bá yé ẹ̀jẹ̀ yẹn, bó o bọ́ ń bẹ̀, ṣé ò lọ́kì Nàìjíríà tó wá yẹn tí ó ẹ má kí n lé rí nǹkan tó máa ṣẹlẹ̀. Tí mo wá fẹ́ wá yọ tẹ́lẹ̀ ni, mo tún wá bá kàn, mo ti kàn mọ́ pátápátá, mo ti kàn mọ́. Bó tún dé sí Amẹ́ríkà báyìí, case mi ó tún dòde lamẹ́ríkà. Tó bá dijọ́ mi, kò ní dalẹ̀ fẹ́ mọ́. Gbogbo ẹni bá dalẹ̀ ẹ̀fẹ́ kò ní dalẹ̀. Àníkà gbà kí mo ṣe é lóòótọ́. Tí bá ṣe é lóòótọ́, ṣé àwọn ọ̀tá mi lè kó lọ bá? Ṣé àwọn ọ̀tá mi lè kó lọ bá? Mò ń pe PNP lọ́wọ́, PNP ò gbé call. PNP mò ń pè, ìkóhùn ní kò gbé call. PNP ni mò ń pè, kò gbé call, kò gbé call. Ṣé àwọn ọ̀tá mi lè yẹ kó lọ bá? Àwọn tó mọ̀ yìí pé wọn ò lè mú mi ṣọ́nà Ọlọ́run ni. Ní ìwọ tó mọ̀ wípé láàrin èmi àti ìwọ tó jẹ́ ìwọ tí mo ti fẹ́ rí, ó mọ̀ wípé mi ò fọba tó ní mi ṣeré. Ọlọ́run máa wá wò mí níran, Ọlọ́run máa wò mí níran. Ṣùgbọ́n kí ní kí ló fẹ́ kájọ lọ mọ̀ ní pé ẹ jẹ́ kájọ máa wò lọ, torí ìwọ tí wọ́n kó bá yẹn, àkóbá tó ṣe fún ẹlẹ́kọ̀ọ́ àtàbúrò ẹ tó gé géètì, mo fẹ́ bẹ́ẹ̀ fẹ́ bọ́ nínú case yẹn, mo fẹ́ bẹ́ẹ̀ bọ́ nínú case yẹn ní Nàìjíríà. Wàá mọ̀ wípé tó bá dijọ́ mi, ìhùn ní dalẹ̀ fẹ́ mọ́. Ẹni tó bá dẹ̀ pè mí lórí ọ̀rọ̀ yẹn, ẹni tó bá pè mí lórí ọ̀rọ̀ yẹn, á rí kan tó máa ṣẹlẹ̀. PNP, ẹgbẹ́ call sórí ẹgbẹ́ call. PNP, ẹgbẹ́ call. Mò ń pe PNP, mi ò bá PNP jà o, mi ìgbà torí pé èmi àti PNP, kódà call tí mo fi pe PNP, ṣé mo fi sí bíbá yìí ṣá? Ah, ó má dùn pé mi tẹ wọn tí fi yẹn náà sí bíbá yìí o, tí mo fi pe PNP òun dànà mi wọ́n ti fi sí bíbá yìí. Ó pe PNP, ó dẹ̀ mọ òdodo. Ẹ PNP fẹ́ gbé call nìyẹn. Ẹ wo, ẹ jẹ́ ká round up program. Ájì Jamiu, salaam alaikum. Ẹ wo, ẹ jẹ́ ká round up program jàre. PNP ò gbé call. Ìwọ́n tó pè mí lẹ́ẹ̀kan yẹn, táyé pè mí, táyé gbé call méjì sí. Ok, kò sí wèrè. Ok, ẹ ṣé gan, no problem. Now, mo wá dúpẹ́ lọ gbogbo olólùfẹ́ o, mo dúpẹ́ lọ gbogbo olólùfẹ́, gbogbo yín tẹ́ dúró, àní rí wàhálà, àní rí dààmú. Jẹ́dílì Lawal, thank you very much, thank you very much. Wèrè tábà pé Saheed, tá pé wèrè lórí program wa, olórí burúkú tá kí ni wèrè fẹ́ sọ lórí program yìí? Ok, ẹja ti ẹ̀ pé wò, ẹja pé wò, ṣé bóun náà ń pè mí? Ẹja pé wò, ẹja pé wèrè òbí yóò máa gbé call. Ṣèkí mo fi store number ah ní ìkàyé, mo ń bọ̀ o. Jẹ́ nǹkan pa ní ìkàyé kí n tó pe wèrè ara ẹ̀ jàre. Sàlámù alaykum warahmatullahi wabarakatuh. Ẹjẹ́ ó dán, ẹjẹ́ ó dán, ẹjẹ́ ó dán.
Ẹ jẹ́ ká try wèrè, wíyá wèrè àgbé call. Ó yá, ẹ jẹ́ àpè wèrè bóyá gbé call. Ẹ jẹ́ wèrè là ń pè lọ́wọ́ yìí o. Wèrè là ń pè, a ti ń pè báyìí o. Òun là ń pè lọ́wọ́lọ́wọ́ yìí o. Gbé call, ṣebí wọn náà pè wá lórí program ẹ. Síyá àgbẹ̀yìn, ta ló wà ní síyá àgbẹ̀yìn? Gbé call ẹ. Ẹ rí òun lélẹ́yìí o. Gbé call ẹ kó wá gba síyá àgbẹ̀yìn. Alákọ̀ọ́rí tilẹ̀kùn mọ́rí kò lè bóde. Síyá àgbẹ̀yìn, gbé call ẹ. Kò gbé call o, òun là ń pè yìí o. Síyá àgbẹ̀yìn, gbé call ẹ. Ẹ ìwọ, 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 ìwọ oṣù ọ̀rẹ́ Ibrahimọ̀, ìwọ oṣù ọ̀rẹ́ Ibrahimọ̀, a máa wọlé sí ẹ lára. Ibrahimọ̀ gan tó gbójúlé gan, tá bá ní ìdí a máa sálámọ̀ sí tá Nàìjíríà lèmi ń gbé. Wọ́n náà wọn èmi nìkan fún ara mi ni o. Èmi wọ́n mọ̀ pò ní o. Ẹ mọ̀ pé ọkàn ní gíran ojú kọ o. Wọ́n nu wọn, wọ́n mọ̀ pò. Èmi jẹ́ pé mo lè wa mọ́tò mẹ́rin lójúmọ́. Ọ̀tọ̀ ni máa wà láàárọ̀, ọ̀tọ̀ ni máa wà lọ́sàn, ọ̀tọ̀ ni máa wà lálẹ́, ọ̀tọ̀ ni máa wà mọ́tò. Mo lè wa mọ́tò márùn-ún kílẹ̀ tó mọ́. Ẹ lè mọ mọ́tò tó ń bá bọ̀, ẹ lè mọ́nu mọ́tò tó wà, ẹ lè mọ́nu mọ́tò tó ń bá bọ̀. Kò gbé call o, kò gbé call o. Ṣé bọ́ọ̀lù ń pè mí lórí program ẹ lánàá? Mo kàn ń wò báyìí, bóyá pè mí àmọ̀jẹ̀ ń wò báyìí, àsìkò ọ̀rọ̀ tí tó. Kò gbé call. Gbé call ẹ. Sí àgbẹ̀yìn, gbé call ẹ. Òpùrọ̀, ó ń pa fòó nínú rọ́. Tí wọ́n á ṣe program ẹ̀ máa kọ́lẹ̀, ó ń pa fòó nínú rọ́, ó ń pa fòó nínú rọ́. Ẹ wò, sí àgbẹ̀yìn kò gbé call. Ẹ ṣí ẹ jàre. Ẹ jẹ́ ń pe aníyíkáyé tó pè mí. Aníyíkáyé, a máa ṣe gébè lórí program yín. Kí lẹ sọ ní kọ́ gbọ́. Ọ̀dà pàkánì ọba ti correct. Ti ṣàkánì nọ́mbà síbẹ̀ jàre. Ẹ̀ ń pa ní ìkàyé. Ó ń pa fòó nínú rọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìyàwó alálùbáríkà tọ́lọ́run tún ṣẹ̀ṣẹ̀ fún mi. Ó ti lèmi tún ti èmi ò ń pẹ́ o. Olùmí Ọlọ́run ti fẹ́ lòmí pààrọ̀ wọn. Àti kínní àti kejì tó lọ, Ọlọ́run fẹ́ lòmí pààrọ̀ wọn méjèèjì ní ìtọ́jú wà òkè. Ṣé wá rí ìtọ́jú ẹ̀wà ìtọ́lọ́run fi pààrọ̀ wọ̀ yín sìn? Èmi ò kí ń parọ́ o. Obìnrin kì í náwó fún èmi tẹ́lẹ̀ o. Obìnrin kì í ṣàánú èmi o. Bọ̀dí tó ṣẹ̀yẹ̀ wá yìí, Ọlọ́run rán sí mi, ìyẹn ń ṣàánú mi o. Wàlá, obìnrin kì í ṣàánú mi tẹ́lẹ̀, obìnrin kì í fún èmi lówó, obìnrin kì í ṣàánú mi. Ṣùgbọ́n eléyìí tó ṣẹ̀yẹ̀ wá yìí, eléyìí á máa bò mí láṣìírí, eléyìí á máa bò mí láṣìírí. Kọ́lọ́ bá mi bòun náà láṣìírí, kọ́lọ́ má tú àṣírí ẹ̀, kọ́lọ́ má dàárín ìwà rúwèrè ní. Ó ní ó ń fẹ́ ọmọbìnrin kan ní ibo tẹ̀lé dárúkọ náà o. Ó ná ọmọbìnrin yẹn mo mọ̀, ó ń ṣerun fún àwọn èèyàn, irun ló ń ṣe. Mo ní, ah, Saheed, ṣé wọ́n ṣe pé irọ́ fún ẹ nítorí tọ́ Ọlọ́run? Ta ló ń fún ẹ ní wrong information? Ah, ẹ wo, subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala al-mursalina, walhamdulillahi rabbil alamin. Gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo ti yẹn, ẹ wò, ẹ kó mẹ́jà rí ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Àwọn tó dẹ̀ send owó sí mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ send owó, iná ò ní tán wo yín o. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ìmọ̀nà tá ò ní ṣẹlẹ̀ wa lórí, Ọlọ́run á fi wá borí gbogbo ogun. Obìnrin kan látàárọ̀. Sàlámù alaykum warahmatullahi wabarakatuh. Ah, ó ti kọlù. Ẹ wo, Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa o. Oníyàwó kan, bóyá Canada ló wà, bóyá àná tún ní mo sá lọ, ó ní mo sá lọ sí Kútọ́nù. Ah, Saheed, sàlámù alaykum. Wọ́n yìí ti parọ́ jù. Wa alaikum salam.
Ọ̀kan lọ́wọ́ l'Amẹ́ríkà.
Àyíkọ́ tó bí orúkọ tó bí wọn nínú nìyẹn o. Ọ̀kan lọ́mọ l'Amẹ́ríkà yìí ló ń bínú o.
Ọ̀kan lọ́wọ́ l'Amẹ́ríkà. Ọ̀kan lọ́mọ ní wọ́n fi ti ní.
Ọ̀kan lọ́mọ l'Amẹ́ríkà ló ń bí nínú o.
Ẹ bá sọ pé this is America.
Ọ̀kan lọ́mọ ló ń bí. Yẹ dákun, ṣé Amẹ́ríkà kọ́ ni mo wà ní? Kí bá nípa ọ̀kan lọ́mọ mo wà l'Amẹ́ríkà, kí ló wà ń bí nínú bẹ́ẹ̀?
Bàbá Adé ló gbọ́ pé àwọn tó bá ṣe àwọn ọmọ rí wọn láyà jẹ́, ó rí wọn tẹ́lẹ̀, ó ní àwọn alágbára ayé wọ́n lè bá wọlé mú wọn. Tí wọ́n mú wọn sí.
Ó ti dá wọn padà wá sílé.
Ah ah.
Alihamdulilayi kẹsìrà.
Ẹ dákun, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni tó ń gbé lòbù, wọ́n ń pè ní bàbá ní ìlòbù. Ẹni tó ń gbé Bẹ́fàsì, wọ́n ń pè ní bàbá ní Bẹ́fàsì. Ṣé bá Amẹ́ríkà lèmi ń gbé?
Bàbá Bẹ́hàmù náà, bàbá Bẹ́hàmù.
Ẹni tó gbé ní Bẹ́hàmù, wọ́n ń pè ní Bẹ́hàmù. Ewu ni tèmi ṣe wá di ìṣòro fún yín báyìí? Ó yẹ pé Amẹ́ríkà ló ń bí yín nínú báyìí torí tọ́ lọ́hùn. Ó dáa, mo ti gbọ́, mi ìjẹ́ kan lọ́mọ lamẹ́ríkà, màá máa jẹ́ ọ̀kan lọ́mọ lọ́ba ń toko, ìyẹn náà tún pè mí. Ẹni sùúrù, ọ̀kan lọ́mọ lọ́ba ń toko, ó pè mí.
Can you imagine? Ah, alihamdulilayi kẹsìrà, alihamdulilayi kẹsìrà, inú mi kàn dùn ni. Ọlọ́run wọn la bí wàá ṣe dùn báyìí, inú bàjẹ́ ní kọ́lọ́ jẹ́ kó wọ́n wà títí láíláí.
Káyọ̀dé Ìgara, Káyọ̀dé Ìgara, ayé máa sú ẹ ní Maryland yìí, ìmọ̀ sọ bẹ́ẹ̀ fún ẹ. Káyọ̀dé Ìgara, ayé máa sú ẹ ní Maryland yìí, wà ní òbèrè tó bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n yín ní Ọbásanjọ́ àbí ẹ̀gbọ́n yín ní lọ́ọ̀yà yẹn náà, òun náà ti dá àjà wa díẹ̀.
Èmi ò rí nǹkan tó yẹn sọ. Tani mo rí ni mi bá máa yíwọ́ lu wèrè kàkà kí ni máa fà lé lọ́wọ́.
Gbogbo àwọn táwọn tó jẹ́ lórí mi.
Rashidi, kò ní bàjẹ́ fún ẹ jàre.
Alihamdulilayi kẹsìrà, alihamdulilayi kẹsìrà, Ọlọ́run máa fi ṣe sọ yín.
Allahumma amin.
Ọlọ́run jẹ́ ká apá wọn tẹ̀ yín.
Allahumma amin.
Gbogbo wọn, Ọlọ́run máa dájọ́ gbogbo tó kù láyé, Ọlọ́run fa ọ̀lẹ́.
Ẹ jẹ́ ẹ wo bí ẹ tiẹ̀ ní sùúrù, ṣé Nàìjíríà ṣe lè dá mi mú ni?
Tó yà mí lẹ́nu. Wọ́n ẹ wọ́n bí ẹ rí bí ẹ sọ́sọ́ ni wọ́n á lọ kó case oríṣiríṣi ló.
Ẹ wo bí ṣẹ́tírí, kẹ wọnú ara yín jù bẹ́ẹ̀ lọ, kẹ tún lọ wá kókó ní àáfàá ńlá, kẹ lọ fi competition. Ẹ lè wọ, ẹ lè rí kankan ṣe fún mi Nàìjíríà. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. The worst part tẹ lè ṣe, ẹ fọwọ́ mi sínú watch list, mo yọ orúkọ mi kúrò ńbẹ̀. Ẹ mọ̀yàn tó mí Nàìjíríà. Àwọn tí mo mọ̀ mi gbọ́dọ̀ máa dárúkọ lórí social media. Ẹ mọ̀yàn tó mí Nàìjíríà, wàhálà, ẹ mọ̀yàn tó mí. Ẹ mọ̀yàn ẹ. Number two, ẹ ṣe gbòòrò tó mi. Ọkàn ní kí hàn wà. Èmi nìkan fún ara mi. Ẹ wo èmi nìkan mi, ẹ wo bí mo yà nájà, mi lo security, wàhálà, mi lo ọlọ́pàá, mi lo mọ̀pó. Tí bá ń dá lọ, mo máa ń dá drive ara mi ni, ọ̀n lè wá bá mi, torí pé number one, mo ní intelligent, mo mọ bí mo ṣe lè rìnrìn mi tí mo kẹ́ mi ò ní pàdé yàn. Number one. Number two, tí bá tún wá ń dá lọ, tí bá ń dá lọ, ọmọ ejò mi ń rìn torótoró, tìkanra tìkanra ni. Gbàgbé mọ Nàìjíríà, ọmọ onílẹ̀ ni mí náà ní Nàìjíríà, jagun gbalẹ̀ lọ sórí ilẹ̀ ni mò ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. Ẹ lè mú mi wà. Ẹ wo bí ẹ máa lọ bẹ lọ́hùn pé gbogbo ohun tẹ́ rò sí mi ẹ kó má ṣẹlẹ̀ sí mi. Tí bá wá só Nàìjíríà lóṣù 6, tí bá di wèrè mọ́ yín lọ́wọ́ Nàìjíríà, agbára federal ò lè ká mi. Àbí kí lẹ ṣe mí? Tí bá gbé Nàìjíríà, ẹ wo ọlọ́pàá tí wọ́n ń bú, tí wọ́n ń sọ̀rọ̀ sọ́kè, bọ̀dá mi tí wọ́n ń bú pé ó wà lórí kíní mi yẹn, bọ̀dá mi ni bó ṣe wà yẹn. Kán tó padà mọ̀ pàbúrò wọn ni mo jẹ́, wọ́n bá mi wípé mo ti burú jù ní lábẹ́òkúta. Wọ́n bá mi pé mo ti burú jù lábẹ́òkúta. Kán tó padà mọ̀ pàbúrò wọn ni mo jẹ́, pé ọmọ òwú kan náà ni wá. Bọ̀dá tí wọ́n ń bú yẹn, ọlọ́pàá tí wọ́n ń bú pé wà lórí péèjì mi yẹn, wọ́n bá mi wípé mo ti burú jù ní. Ọlọ́run mà ló rọ̀ mí, Ọlọ́run mà ló rọ̀ mí. Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣàgbákò, ẹ ní ṣàgbákò mi.
Ẹ jọ, ẹ bá wọ́nà bí wọ́n ṣe ṣe múṣẹ̀ kí Yusuf yìí. Ẹ bá gbé pé wọ́n ṣe jẹ́ ṣe.
Ẹ dákun, ẹ dákun. Tí ọlọ́pàá bá náà wọn ò tí ì ṣetán láti mú, ṣọ́lọ́run ò ní mú tó bá yá ni. Torí pé Nàìjíríà tèmi wà yẹn, pẹ̀lú pé mi ò násìkò tó pọ̀ fún ara mi, mo sọ fún wọn pé ẹ má worry, èmi á wọlé síbẹ̀. Mo dẹ̀ máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé link ẹ̀ lè máa fà lẹ́yìn lọ́wọ́, kọ́ lè mọ̀ pé mo ṣiṣẹ́ yẹn. Àwọn ọlọ́pàá náà disappoint ọjọ́ yẹn ní ọjọ́ yẹn dàbà mu náà, àwọn ọlọ́pàá disappoint. Àwọn ọmọ mi dẹ̀ fẹ́ wọlé school. Ẹni sùúrù, ẹni sùúrù. Àwọn ọmọ mi dẹ̀ fẹ́ wọlé school, mi lè máa dúró mọ́ lẹ́kọ̀ọ́, wọ́n láti kó Nàìjíríà bọ̀. Mo tún padà bọ̀ o. Tí bá dẹ̀ máa padà wá, mi tún ní ṣe fídíò pé mo wà Nàìjíríà, màá tún wọlé sí yín lára, màá tún wọlé.
Ọlọ́run amúṣẹ́ kí ilé rẹ̀ lọ. Bọ̀dọ̀ ní àwọn bàbá kan wà, bàbá DIG Adédìjì kan, bọ́bá DIG Adédìjì lọ́wọ́ tó rẹ tó lọ síbi kíní school táyà àwọn ọmọ kan tó kíláàsì ẹ̀dá ń ṣe sẹ́dọ̀ fún báyẹn.
Ṣe ti rí DIG Adéníjì yẹn, bàbá yẹn, ẹ jọ, ẹni tó bá ní link wọn, mo ní ìdí ẹ̀.
Bàbá yẹn ò mọ̀ pé lórí burúkú bẹ́ẹ̀ yẹn ni Saheed. Àfi ká jú ẹ̀ fún bàbá. Ẹ wo bí ẹnìkan wà tí mo forúkọ bọ̀lá sí mi fẹ́ dárúkọ ẹ̀. Ẹni yẹn ló fún wọn ní link petition tó lọ ṣe sàbújá. Ẹni yẹn ló fún wọn lówó. Nígbà tí mo padà bẹ́ ẹni yẹn sọ̀rọ̀, tí mo padà sọ fún ẹni yẹn, ẹni yẹn náà ti padà mọ̀ pé lórí burúkú ni. Kódà Saheed Òṣùpá, mọ́ dárúkọ àwọn ni ọba orin, àwọn náà padà dá sọ́rọ̀ yìí lẹ́yìn létà wọn padà kó lórí burúkú náà. Saheed Òṣùpá náà tiẹ̀ gbà tiẹ̀ tẹ́lẹ̀ náà. Ẹni yẹn ni Saheed ń tijú tẹ́lẹ̀.
Ọba ń bú Saheed náà, ọba ń bú Saheed Òṣùpá tẹ́lẹ̀.
Ẹni yẹn Saheed ń tijú, bọ̀dí sì gbogbo wọn ti mọ̀ kó lórí burúkú ni. Petition tí Fúlàní lọ kọ sí Àbújá, Fúlàní tí ò lè náwó, petition tí mo ti nà pamọ́ Àbújá, irú Fúlàní tí mo pàdé lóṣòdì dé tí mi ti fẹ́ gbé fídíò tí mo pàdé tí fẹ́ Òṣòdì dé, mo fẹ́ ní kán nà kan jà sí wòwò tó sáré lọ bẹ́ẹ̀ mi sí olú ọmọ pé ẹgbà mí, ẹgbà mí, ó fẹ́ nà mí nì ìwọ. Àáfà tọ́jọ́ bá ka wọn kiri, Sẹ̀míù tọ́jọ́ bá wọn kiri, ọjọ́ tí mo mọ́dẹ̀ mi sí olú ọmọ, ó ń kírun lọ́wọ́ ni tí mo ka mọ́ bẹ́ẹ̀, ó ń kírun lọ́wọ́. Mo lè sọ pé, "Àbá, sàlámà lẹ́kùn, ẹjọ́ ẹ kírun tán kẹwàá jìyà." Wàlá bí mo sọ fún yẹn, ó ń kírun lọ́wọ́. Mo ẹni sùúrù, àfà yẹn ń kírun lọ́wọ́. Àfà yẹn wọn àti Fúlàní jọ máa ń rìn. Fúlàní ló ránṣẹ́ tó lọ ṣe fídíò fún mi gbà kan. Mo dẹ̀ bá kó ń kírun lọ́wọ́ ọ̀dọ̀ mi sí olú ọmọ. Mo dẹ̀ wọlé, mo dẹ̀ kó ń kírun. Mo ní, "Àfà, ẹ tẹ̀lé ṣe sálámọ̀ kẹwàá jìyà o." Ó lè béèrè ni. Ó dẹ̀ ó ń ṣe àtáyá. Mo dẹ̀ jókòó sí ẹ̀gbẹ́ ọjọ́ yẹn kẹ̀kẹ́ mo kú ti kí súùrì tèmi. Mo dẹ̀ jókòó sí ẹ̀gbẹ́, àtáyá tó la àzákìá tó la asàlámù alaykum rahmatullahi, asàlámù alaykum rahmatullahi. Àbá tẹ́rí kírun tán, ó ní kí ló ṣẹlẹ̀ tí mo fi ọrùn ẹ̀fà sókè pẹ̀lú àtáyá kó tó dókè, mo fún fàṣẹ straight ni, ó balẹ̀ ni. Àbí kí ló ṣe bí mo nà, mo fẹ́ nà pa lọ́dọ̀ èyí mo sọ yìí, ọ̀rọ̀ tí mo ní ó ṣojú líláfi líláfi ló gbà á lẹ̀. Fúlàní tẹ̀mí bá fi lè mú èmi, àánú ẹ̀, màá nú ẹ̀ tó tẹ̀sí tó tẹ̀sí máa ṣẹlẹ̀ off camera ni màá nú ẹ̀. Ìmọ̀ sọ bẹ́ẹ̀ fún ẹ, wàá mọ̀ pé ó jura wọn lọ. Màá nú ẹ̀ Fúlàní tó bá wà á rí Oṣòdì dé tó escape yẹn. Èmi ló fẹ́ máa tìyàwó ẹ̀ síwájú sí ẹ yẹn, kíyàwó ẹ̀ máa tìyàwó. Èmi ò ní fọwọ́ kan obìnrin, èmi ò ní fọwọ́ kan obìnrin. Màá nú ẹ̀, wàá rí. Sàlámù aleykum àwọn tó láì barakatu. Ẹ wọ́n jẹ́ round up. Ẹ fi yẹn lẹ jàre. Rí fraf, ẹ wo bí ẹ má máa dárúkọ yẹn. Rí fraf, ọmọ tẹ́ pé bára ló ń tọrọ ní Cairo. Ó ní irú yẹn ọ̀rọ̀ ẹni tọrọ ò dá lẹ́nu ẹ gbogbo ayé ẹ gbóhùn kàkàkí ni bóyá kí ṣé gbogbo ayé kì í gbóhùn kàkàkí ni ìyẹn tó mú ẹ wàhálà ìmọ̀kàn máa ń kó ṣe sọ́hun jáde ẹ̀yẹn. Sákìrù sákìrù bọ́m̀bí, sákìrù sákìrù bọ́m̀bí, olóṣì ó ní sákìrù bọ́m̀bí irú wọ wo bí màá flash àwọn kankan tí mo ṣe sí Nàìjíríà, àwọn màá kàn flash wàá wò pé, "Ah, bọ̀bọ̀ yìí pọ̀ gan o." Tó wá rí èèyàn wá pọ̀ kọ́ ni èèyàn orí owó òjijì kọ́ là ń pè lówó o. Ọmọ yahoo ó lè jẹ owó láàrin oṣù 6 tó máa flash everybody. Ìyẹn kọ́ ló ń pè lólówó o. Ihun tó ń pè lólówó tó ní tọ́lọ́hún kẹ́ lẹ́ni tó ti ń maintain ọlá over 10 years, 20 years. Ẹni tó ti ń maintain ọlá over 20 years. Gbọ́n nǹkan tá àfáà ní ìkàyé sọ nípa mi pàtàkì jọ wà ní school. Over 20 years mo ti lọ́lọ́run fún ara ẹ̀ tí ń bá mi maintain ayé mi bọ̀. Ọlọ́run fún ara ẹ̀ bá mi maintain ayé mi over 20 years tí Ọlọ́run fún ara ẹ̀ ń bá mi maintain tí mo dẹ̀ ń bá ìgbà mu dè ní ẹni tẹ́yìn ń tẹ̀lé gbogbo 3-4 years nísìn, condition wo ló wà? Condition wo ló wà nísìn tó ń pariwo yẹn? Gbogbo tó ń pariwo lé lórí ìsìn náà kò tí ì pé 10 years now. Gbogbo 3-4 years ó ti ń dé sílé Sunday Igboho ni now. Ó ti ń ya mọ́tò ni, ó sì ń ya mọ́tò ni.
Just imagine kápẹ́ fẹ́ lọ ṣe kà fún gbàtẹ́ ẹgbẹ́ ṣe rí bẹ́ẹ̀ ẹ́ sí báyìí. Sórí evidence tó yẹ ṣe track ẹ̀ sọ́dọ̀ yìí gan-an ni.
Èmi kàn torí mo kàn mọ́mọ́ ṣú ẹ̀ kó lè mọ̀ pé tí bá ń sọ lẹ́nu pé mo rí ẹ, mo dẹ̀ ó yẹ kí n ṣe kinní yẹn fún ẹ, wàá pé ẹnu ni èmi náà evidence tèmi nìyẹn. Àwọn tó náà wọ́n rí èmi Ìbàdàn ẹ̀ ṣe béèrè evidence kó lè mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe wà yìí, tí n bá wà Nàìjíríà, anybody lè rí mi o, ṣùgbọ́n ó nójú bàbá ńlá kú bàbá tó máa yọ kámẹ́rà sí ó tiẹ̀ bọ́ ẹgbẹ́ ojú ẹlẹ́kùn sí.
Ìgbà tí wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ ti dá sínú sálágà, mo ní wàhálà.
Èmi Álímì Àdìo máa sá fún ọlọ́pàá tí ó invite mi, ọmọ ọlọ́pàá tí ó invite. Let me tell you one thing, mo mọ right mi lábẹ́ òfin. Tí ọlọ́pàá bá dá mi dúró, Tọ́lọ́pàá bá dá mi dúró, tí ó bá ní pé mo ní petition, invitation máa béèrè lọ́wọ́ ẹ̀, because bẹ́ẹ̀ mi náà ṣe wà yìí, bí mo ṣe wà yìí, I belong to community police tí mo dẹ̀ ń jẹ training. Màá béèrè kí ni, màá béèrè evidence, màá béèrè ẹ̀yìn invitation mi dání, ọjọ́ òní kí n wá, màá dẹ̀ ọ̀nà yín. Ṣùgbọ́n kọ́lọ́pàá kan náà fẹ́ lo harassment fún mi, kò lè ṣe é, torí bẹ́ẹ̀ náà ni màá ti pe àwọn tó jù lọ tó máa ibẹ̀ ni màá ti pe àwọn tó jù lọ.
Àti àìsàn.
Ah, ẹni sùúrù, èyí tó worse láti airport nígbà tẹ́ ṣe nígbà yẹn, táwọn ọlọ́pàá yẹn dá mi dúró, táwọn tòṣogbo dé, ṣebí Ìbàdàn náà ti ní kán tán.
Àbí o, Ọlọ́run jù wọ́n lọ.
Ẹ wo, ẹ jẹ́ ká round up. Abẹ́ Ọlọ́run, gbogbo tó ń jẹ́
Tó ń wà lẹ́yìn Ọlọ́run ní fi ilẹ̀.
Ọlọ́run ni, Ọlọ́run ni. Ṣẹ́ẹ́dí gbogbo tó ń jẹ́ ọ̀ràn àpàdà sábúrú kò ní kan gbogbo wa, gbogbo àtàwà ń lu òyìnbó, gbogbo tó ń jẹ́ ogun deportation kò ní ṣẹlẹ̀ sí wa. Tẹwádìí ẹ̀yin tẹ wà ń lu òyìnbó, tẹ́ ń support wọn, tẹ́ dẹ̀ ń rorú nǹkan báyìí. Màmá kan, mo ní ẹni sùúrù, mo ní màmá kan, àsìkò tí wọ́n ń ṣe aburú yẹn, màmá yẹn wá ní kó bóun bẹ lọ́hùn, òun bẹ lọ́hùn ìwé ìgbélú. Màmá, àdúrà yóò lè gbà.
Ok, gbégbé lọ́wọ́.
Màmá, àdúrà yóò lè gbà. Ìdí ni pé Ànábì ní sẹ́lù lẹ́káìrì ìndà lẹ́káìrì jùmọ̀látò lẹ́káìrì ìndà láì.
Lọ́dọ̀ ṣẹ̀kí.
Ànábì ní tẹ́ bá máa béèrè oore, ẹ jẹ́ kó jẹ́ síbi tí wọ́n ti ń ṣe dáadáa, oríire, tí lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo oríire wà.
Ṣe bí àwọn olórí.
Wọ́n ń ba ayé ẹnìkan jẹ́ lórí ìwé ìgbélù, ẹ̀yin wá ń bẹ lọ́nkọ́ lọ́hún fún yín ìwé ìgbélù. Ẹ ti gbà á, ẹ ti gbà á. Ṣẹ́gbọ́?
Àbí kí Trump jù wá sí Nàìjíríà.
Ẹ ti gbà á. Àbí Lukmanu?
Iṣẹ́ tó fẹ́ fún yín níbẹ̀, kó lọ fún ìyá ẹ̀ bẹ́ẹ̀.
Lukmanu aláǹgbá Amẹ́ríkà, ṣẹ́ni gbogbo orú yín bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin àtọ́lọ́run lẹ́lẹ́jọ́, kò tí ì tó kàn mí. Ṣùgbọ́n tẹ́ ń rò tèmi kò rí bẹ́ẹ̀ o. Mo ṣẹ̀dé láti Nàìjíríà ni.
Alhamdulilayi.
Kódà ẹ má worry, tó bá di ọ̀la, màá post bí mo ṣe kó Nàìjíríà, bí mo ṣe dé Amẹ́ríkà, bí mo ṣe wọ pléènì, gbogbo ẹ̀ ló wà recorded. Màá post ẹ̀, ẹ máa rí pé sòsè ni mo wọlé, mo ṣẹ̀ṣẹ̀ wọlé ni mo ní lọ́wọ́ tẹ́lẹ̀ pé yín parí ọmọ kan wòye báyìí ni, mo kàn wòye báyìí pé mo gún làwọn ilé, mo gùn ní. Ẹ wo. Kàkàkí Ọlọ́run níjọ́ bàjẹ́ fún ẹ̀yìn níjọ́ bàjẹ́ fún Ọlọ́run kó wà pẹ̀lú wa. Ẹ jẹ́ ká ṣe mí jàre. Ẹ wo, fẹ́ lọ kírun, fẹ́ lọ sùn jàre. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala al-mursalina, walhamdulillahi rabbil alamin. Gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o, àdẹ̀dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mọ̀nà táwọn ní ṣẹlẹ̀ wa lórí o, mọ̀nà táwọn ní ṣẹlẹ̀ wa lórí. Lẹ́ẹ̀kan sí, àwọn tí wọ́n darapọ̀ mọ́ wọn, tí wọ́n mọ bọ́rọ̀ ṣe jẹ́, tọ́rọ̀ òye yín, bọ́rọ̀ ṣe yé yín sìn, ẹ̀rọ bẹ́ẹ̀ Ọlọ́run lálá foríjì. Èmi náà dẹ̀ dáríjì yín. Àmọ́ gbogbo ẹni tọ́rọ̀ yé tẹ́ ń ṣàbòsí mi, ẹ lè rọ́nà lọ wájú Ọlọ́run o, ẹ lè rọ́nà lọ o. Account number tá a dẹ̀ fílẹ̀ yẹn, gbogbo ẹ̀jẹ̀ bá wa fowó síbẹ̀, owó nìtàn lọ́wọ́ yín, ẹni mọ sàárè ọmọ yín o. Gbogbo táwọn ọmọ yín náà bá ń dáwọ́lé, àmọ́ yọrí sí dáadáa o. Wala hawla wala quwwata illa billahi àti bóyá tó bá kù náà, ẹ bá fowó sínú account yẹn. Ẹ jẹ́ tó pa account yẹn lẹ́ẹ̀kan sí mi, nǹkan tó dé tí àrà account yẹn tag mo yẹn ń tag ẹ̀ lẹ́rù tó ń lọ. Account yẹn lẹ́ẹ̀kan sí 01, ó tẹ̀, mo ti fi sórí nọ́mbà, mo ti fi sórí program yẹn náà. Ayénóyún náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ayénóyún náà pè mí, ayé Ọlọ́run mi wà pẹ̀lú yín o. 0125343706, Malikat Koforola Alimi. 01, I'm sorry, 10, sorry, 1025343706. Ẹ má bínú, 1025343706. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wasalaamu ala al-mursalina, walhamdulillahi rabbil alamin. Ma assalam wa ila liqai. Ọlọ́run kó wà pẹ̀lú. Ẹja tó polówó mọ́tò ká tó máa lọ, ẹja polówó mọ́tò ká tó máa lọ o. Ẹ bá wa ra mọ́tò, ẹ bá wa ra mọ́tò. Bismillah.
Yeah, live and direct from America to Nigeria. Eléyìí ni àwọn mọ́tò tí a kó wá láti Amẹ́ríkà tó ti wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí nílé iṣẹ́ Ọ̀kọ́lọ́mọ Al-Izzat Motors. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, gbogbo àwọn mọ́tò yìí wọ́n wà ní ìlú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Ìbàdàn. Àwọn mọ́tò tá a nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ òun la fi ń wọ̀nyí. Lexus Nílẹ̀, Venza wà nílẹ̀, àwọn Toyota wà nílẹ̀, Camry wà nílẹ̀, Lexus mo fẹ́ fi wọ̀nyí, eléyìí náà wà available, ó ṣẹ̀ṣẹ̀ dé ní. Eléyìí náà wà available, ẹ̀rí ó wà available, ó dẹ̀ gbẹ gan. Bàbá ń gbé kiri Nàìjíríà nínú àwọn tó ń bá wa mójútó mọ́tò wa náà ni àwọn tó mójútó mọ́tò wa lélẹ́yìí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ẹ bá di pé ọ̀kan lọ́mọ àákànnẹ́ẹ̀tì mọ́, àáfún yín ní nọ́mbà ẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Àwọn mọ́tò tẹ bá rà lọ́wọ́ wa, mọ́tò máa fi hàn lọ́kàn balẹ̀ ni. Wọ́n ti pé bóyá customer dá yín dúró, gbogbo pépà ẹ̀ ló pé péré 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 péré, pépà ẹ̀ ló pé péré péré. Sọ̀dọ̀ ìwé Lexus mo fi ń wọ̀nyí, ọkọ̀ tó gara tán ni o. Àwọn mọ́tò dẹ̀ pọ̀, ṣì wà nínú ilé o, àwọn mọ́tò ṣì wà nínú ilé, máa fi àwọn tinú ilé náà wọ̀nyí. A kàn fi ilé ìpolówó kíákíá káwọn èèyàn lè mọ̀ wípé a ti kó àwọn ọjà wa dé Nàìjíríà nílùú Ìbàdàn báyìí. Gbogbo la máa rọ́pò ayọ̀, owó tá a bá dẹ́ rà náà kò ní já mọ́, gbogbo la máa ṣe oríire. Masala.